Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi double tap. Ẹ jẹ́ ká ṣe kọ́bọ́kọ́bọ́ kọ́bọ́ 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 kọ́bọ́. Ẹ kálẹ́, ẹ kú àtàárọ̀, ẹ kú àtàárọ̀, ẹ kálẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi gbọ́ wọlé, share, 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 share button. Ẹ̀yin tí TikTok, ṣe dáadáa mo bá yé. Ẹ jẹ́ lift kìíní sókè. Kí ló ṣọ̀pá? Mo fẹ́ kó lọ sókè. Ẹ o tí wálẹ̀ jù. I think it's better díẹ̀ báyìí. À ó wà òkè díẹ̀ báyìí. Facebook, ṣó clear? Ṣó clear dáadáa? Ẹ jẹ́ confirm ẹ̀. Ẹ jẹ́ bá wa gbọ́ wọlé, share button, ká sáré ganu sí ẹ, ká ganu sí. Ọ̀rọ̀ tèmi lè yàtọ̀ nírọ̀lẹ́ yìí o. Ẹ má jẹ́ kó shock yín bó ṣe wá ni o. Ẹ kí sáré ganu sí níṣẹ́jú díẹ̀. Ah, kámẹ́rà ìṣe wá dúdú báyìí. Why e come black? Kí ló ṣẹlẹ̀? Abẹ́ ìbójú mi ṣe wá dúdú ni, kò tiẹ̀ bọ́ sí pàápàá. Anyways, à á lò bẹ́ẹ̀, ẹ à á lò bẹ́ẹ̀, à á lò bẹ́ẹ̀, lò bẹ́ẹ̀, lò bẹ́ẹ̀. Ẹ bá mi gbọ́ wọlé, ẹ bá mi share. Ẹ jẹ́ ká ṣe pápápá kó tó di pé mo máa bẹ̀rẹ̀ sí. Ẹ jẹ́ ká sáré ganu sí kan tó ṣẹlẹ̀ ní France, ẹ ní Turkey lẹ́nìí pẹ̀lú bàbá Tinubu. Ẹ bá mi gbọ́ wọlé, a minute, mo ń bọ̀. Ẹ bá mi tap tap tap. Yes, ṣé tí bá mi gbọ́ wọlé? Ṣé tí bá mi gbélé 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 gbélé? Ṣé tí bá mi gbọ́ wọlé? Ká ṣe kọ́mọkọ́mọ. Ó yá, ó yá, ó yá, bá mi pín wọ́n gbọ́ra ayé. Jẹ́ kébì náà ganu sọ̀rọ̀ tó wà lẹ̀. Bàbá Tinubu ṣubú ní ti Turkey lẹ́ni, àbí lẹ́ni January 27. Bàbá lọ sí Turkey, bàbá ṣubú. News tó ń trend nìyẹn. So ẹ jẹ́ ká sáré ganu sí ní orúkọ Jésù. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n rí comment yín. Tí ẹ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n rí comment yín kó máa lọ lẹ́sẹsẹ. Ẹ jọ̀ọ́, mi ò tí rí comment kankan. Facebook, YouTube, a lọ Facebook méjì, YouTube mẹ́ta. Twitter wa ò ṣiṣẹ́, mi ò mọ̀ kan tó kọlù. Ó dẹ̀ ṣiṣẹ́ lánàá, but kò ṣiṣẹ́ léde, and the other Facebook too kò ṣiṣẹ́. So àwọn péjì ta lòdì àti TikTok. Ẹ̀yin tí TikTok, ẹ bá mi gbọ́ wọlé, ẹ bá mi gbọ́ wọlé, ẹ bá mi gbélé lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ kó máa lọ bẹ́ẹ̀. Ká sáré ganu sọ̀rọ̀ tó wà lẹ̀. Ọ̀rọ̀ tó wà lẹ̀, ọ̀rọ̀ tó gbá ká ganu sí ni. Àìdẹ̀báwọn sí níbẹ̀ láì bá wọn dá sí ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé. Adúpẹ́, agbẹ́yìnga, ṣe yín lọ́ba fún oore ọ̀fẹ́ àti àǹfààní èyí tẹ́ tún fi pa wá mọ́ lọ́jọ́ tòní. Àsọpẹ́ ṣe ayérayé, gba ọpẹ́. Mo lọ nínú ètò tèmi, ọ̀rọ̀ ẹ máa bá mi lọ. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, mi ò rí comment kankan. Ṣé ẹ gbọ́ mi? Facebook, YouTube, ẹ jọ̀ọ́, bó tọ̀ tẹ̀ ṣe tẹ́ bá mi ṣàmì àdúrà kí n lè fi mọ̀ pé clear dáadáa. Ẹ gbọ́ mi? Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ pẹ́ lórí ètò, mi ò dẹ̀ fẹ́ fún ẹ̀fun bí mo ṣe máa ń pariwo. Ọ̀rọ̀ tó dẹ̀ wà lẹ́yìn, ọ̀rọ̀ tó máa dá sí ni tèmi náà máa ganu sí. Náà bàbá Tinubu lọ sí Turkey, bàbá ṣubú, ó trend lórí social media. Ṣẹ́rí, ó máa ń ṣe mí láàánú wípé ibi tó bá yẹ kí àwọn ọmọ Nàìjíríà máa pè wá ní ọmọ Nàìjíríà, ibi tó bá yẹ ká ganu sí, àkí ganu sí. Èyí tó yẹ ká gbó lókùnkúndùn, àkí mu. Èyí tó yẹ ká gbé, àkí gbé. Lórí wípé bàbá Tinubu lọ sí Turkey, bàbá ṣubú. Látàárọ̀ ni mo ti ń nájà lórí Facebook, mi ò lè káyé blog tó gbé. Ẹ gbọ́, tèmi máa yàtọ̀. Ohun tẹ́ expect kan lè máa bá lẹ́nu mi léde. Ó dẹ̀ ní ìdìbò dẹ̀ gbé yín débẹ̀. Lórí wípé bàbá lọ sí Turkey, ẹ̀yin tẹ́ wà ní TikTok, picture bàbá Tinubu àti president Turkey lẹ́wọ̀ lẹ́yìn mi yẹn, but kò tí bàbá Tinubu ò ṣó dáadáa bẹ̀, but àwọn méjèèjì ló wà ní picture yẹn. Lórí wípé bàbá Tinubu lọ sí Turkey, bàbá Tinubu ṣubú ní Turkey, Facebook fẹ́ lanà. Ẹjọ́ ṣíṣubú bàbá Tinubu, kí ló dà fún wa Nàìjíríà? Máa sọ̀rọ̀ bí Nàìjíríà léde. Kí ló dà fún wa ní Nàìjíríà? Àtijọ́ ta ti mock bàbá yìí, ohun rere wo ló ti bẹ̀ jáde? That is me. Mi ní k'anybody máa mock ẹ o, mi ní k'anybody máa sọ̀rọ̀ sí bàbá Tinubu, but to me, èyí tá a ṣe ní 2023 tá a fi bára wa nínú wọ́n Nàìjíríà títí dé ní, bàbá well no well, e dey fun, e dey pee, e dey pupu, e dey do this, e dey do that. Kí ló dà? Ẹ já bára wa sọ tó jò tọrọ. Ẹ lọ sórí gbogbo internet, wọ́n ní topic kankan tó ń treat láti àárọ̀.
Àtàwọn blogger lé o, àtàwọn blogger ta o, àtàwọn blogger tó fẹ́ wọ Nàìjíríà, àtàwọn tó fẹ́ Yorùbá nation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọn ò ní topic kankan tó ń treat ju wípé bàbá Tinubu ṣubú ní Turkey. Ẹjọ́, ṣé àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ṣubú ni? Ọmọ kékeré gan lè ṣubú. Ẹ ó shock yín pé mo ní Lady K gbégbá ẹ dúró dán. Kí ló ń ṣẹlẹ̀ bí báyìí? Kò possible káwọn èèyàn máa wò mí kọ́ máa comment now. It's not possible. Mi ì rí comment kankan. Mo bọ̀, kó má lọ jẹ́ pé wọn ò gbọ́ mi. Ah, ṣé báwọn èèyàn ló comment bí báyìí? Kí ló tí wàá ṣò lójú mi? Torí mo fẹ́ ka comment, mo fẹ́ káwọn èèyàn bú mi, so mo fẹ́ read the comment. Àwọn tó bá máa bú mi kọ́ lè bú mi, àwọn tó bá máa ní mo ti tẹ̀lé olóṣèlú. Mo fẹ́ rí gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, bá mi da comment bò bí àti comment yẹn bá pọ̀, bóyá á pop up wá sókè, because kò tiẹ̀ ṣò lójú mi, but mo rí lórí fóònù bíbá pé èèyàn comment. Mo rí báyọ̀ ṣe àbí gbà tí mo ṣàdúrà. Ẹ bá wa péré lọ́wọ́, ẹ bá wa béèrè. Ah, béèrè lẹ́wà kọpí bí ló yẹ kẹ́ fi béèrè bí gan tí mi ìmọ̀wé gan, mo mọ̀ pé daddy mi ló kọ kíní ẹ náà, Alhaji Ganiu. Ẹ kọ comment yẹn dáadáa o. Béèrè lẹ́kọ̀ọ́ instead of béèrè. Bí ló yẹ kẹ́ fi bẹ̀rẹ̀, kí ṣe pí. Wọ́n ní kí báwọn béèrè lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, kò dẹ̀ ṣòwò wájú mi. Ẹ jọ, mo fẹ́ máa rí comment. Bí àti comment yẹn bá ti pọ̀, bóyá ó máa wá sí ojú screen, màá lè máa wò lójú screen so that mi ní lè take much of our time. Mo wá bẹ́yìn, mo rọ̀ yẹn, bá mi share show yìí. Mo wá lọ sórí internet, orí social media, including YouTube, TikTok, Facebook, gbogbo wọn wá gbé kiri pé bàbá Tinubu ṣubú. Ṣé ìyẹn ni problem tó wà lẹ̀ fún wa báyìí sí? Èyí tí a pariwo ní 2023, ẹ pé mo kára mi mọ́ wọn, ẹbí ò yọra mi tì sẹ́yìn, mi sọ pé innocent níbí, but títí bá fi jẹ́ innocent, Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀ yóò gbọ́, Ọlọ́run mọ̀. Èyí tá a pariwo ní 2023, bàbá Tinubu ti yàgbẹ́ sára o, bàbá Tinubu tọ̀ sára o, bàbá Tinubu o. Ẹjọ́, kí ló padà ṣe fún wa? Ibo la padà end up sí? Aṣèwádìí wọ́n Nàìjíríà yẹn náà, ẹni ta ló yàgbẹ́ sára, ẹni ta ló tọ̀ sára, òun bá ló ṣe rule wa. Wọn ò bá lè sọ wípé ó yá o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bọ́ síta òkè, èmi àti yín ṣáájú. Bàbá ìní ó mọ̀ ṣáájú ní gbogbo àgbáyé. Èèyàn kan ṣoṣo tẹ́ ló tọ̀ sára, ó yàgbẹ́ sára ní 2023, táwọn ń pariwo Odùduwà nation, Yorùbá nation, ẹni yẹn sì ní father of Nigeria of today. Energy tí gbogbo àwọn blogger, àwọn content creator, àwọn speakers tí wọ́n fi gbé wípé bàbá Tinubu yàgbẹ́ sára, bàbá Tinubu tọ̀ sára, tí wọ́n tún wá fi bẹ̀rẹ̀ ní another 2026 wípé bàbá Tinubu, that is why bí fíwá live program, customer ló pé ìsìn, mo ní láti máa cut ẹni. Ìtawọ́ lo energy yẹn wípé bàbá Tinubu o, bàbá tún ṣubú o, a lo energy yẹn ká fi wá solution sí ìṣòro ayé Nàìjíríà. Àjókòó kágo àròjinlẹ̀ bóyá ẹ̀sìn àti ẹlẹ́yà tí àwọn ọmọ Nàìjíríà fi bàbá yìí ṣe ní 2023, bóyá òun ló sọ wá dé sínú ìgbèkùn. Petrol is ₦1,000 per litre, ibòmí wọ́n ta ní 1,200, bóyá pẹ̀lú ìyà tá à ń jẹ. Gbogbo ohun tí ó ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà, abẹ́rù bẹ́ẹ̀ ti ṣẹ́gun Boko Haram ni, ibẹ̀ ni ẹ jòkó sí. Ṣé ojúmọ́ kan gbọ́ káwọn Boko Haram bá pààyàn ní Nàìjíríà? Gbogbo speaker wa bẹ̀rẹ̀ sí ní gbé bàbá Tinubu ṣubú. Ẹjọ́ tó yọ, ṣé bàbá Tinubu ṣẹ̀ṣẹ̀ ṣubú ni? Ṣé ṣubú bàbá Tinubu, oríire wo ló kó bá yé yín? Èmi ayọ̀ra mi kúrò níbi yẹn because mo wò báyìí, mo kàn wo fídíò yẹn títí títí. Mo mọ ìyàwó tó ti pè mí pé Lady K sọ̀sọ̀ rẹ̀, bó dé bá wọ̀ máa jáde, máa ṣe program lé lórí. Ẹ mọ̀ pé mi ò ṣe program alẹ́ báyìí, but I have to do this because ibi tó gbà kọ ojú sí èmi kan ló kọjú sí yín, because kò ń ṣe ohun tó yẹ ká rán lélẹ́yìí. Ìjà àti ẹ̀jọ̀ òkú káti ẹ̀gbọ́n pé òkè ibo gan ní súnú ẹ̀ foundation ìyà tó jẹ wá ní Nàìjíríà yẹn ti wá. Ìjẹ́ energy tí gbogbo èèyàn fi pariwo bàbá Tinubu ṣubú o, bàbá ṣe yẹkẹtẹ, bàbá do this, bàbá do that, ìjẹ́ àti èlò energy yẹn láti fi wá solution sí ogun tó ń jà wá? Ṣó ṣubú bàbá Tinubu nísì ní Turkey, ṣó fi owó sí yín lápò? Ṣó fún yín ló jẹ ní Nàìjíríà? Kí ló dà fún yín? Ẹ jẹra yín níyà, ẹ waste ẹnu yín, ẹ waste energy, ẹ ìjókòó kẹrù àròjinlẹ̀. Dìbò tí ẹ̀yin rí bàbá Tinubu ní rí pé bàbá Tinubu ń ṣẹ̀sìn, dìbò tí yà jayé yín, because mo fẹ́ lè sọ wípé ariwo àti ẹ̀sìn tí àwọn èèyàn fi bàbá ìṣe ní 2023, ó pẹ̀lú ìyà tó sì jẹ ọmọ owó Nàìjíríà dì sí. Ó yàgbẹ́ sára, ó tọ̀ sára, ó ṣe gbádá, ó ṣàwo. Ẹ wo bàbá lọ́jọ́ tòní yìí, bàbá tún wà lọ sí Turkey as an old man. Ẹ yẹ jẹ́ ká sọ tòótọ́ síbi tó rọ̀ wà. Bó ṣe ń bọ̀ bọ̀ bí o, but ìtì máa kọ́kọ́ sọ lélẹ̀ first. Ẹ jẹ́ ká sọ tòótọ́ síbi tọ́rọ̀ wà. Èmi tí mo wà ń bìbà yìí, mo lè yọ̀ kọ́ ló má jẹ́ yọ̀ ṣubú, ọ̀tá mi lè yọ̀ ṣubú lẹ́ni wíẹ̀. Mo jáde lọ lédi, mo lọ get àwọn nǹkan kan, mo pe Uber.
Uber dé, Uber driver yóò bọ́lẹ̀ kó wá bá mi load àwọn ọkọ̀ yẹn sínú mọ́tò. Fúnra mi ni mò ń load ẹ̀. Mo dé yọ̀, mo dé yọ̀, mo dúra ní mi ò bá balẹ̀, mo yọ̀. On my way coming to my shop lady, mo ti yọ̀ ọ́ lórí ò jẹ́ kí n ṣubú, because èmi ò mọ̀ kan tó fọ́nì níbẹ̀ wípé bàbá Tinubu yọ̀ ṣubú, bàbá Tinubu yọ̀ ṣubú, bàbá Tinubu ṣubú kiri títì. Mo rí ọmọ kan, ìyẹn sọ pé tó bá yẹ sí bàbá máa ní àìdúdọ̀balẹ̀. Yes, nígbà tí bàbá mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ní Nàìjíríà bá àlàkàyè, bá àlàkàyè is an opportunity for us with this baba's age láti máa tẹ́ mọ́ bàbá létí wípé bàbá àgbà ti dé fún yín o, ẹ má fi wá sínú ìyà lọ. Kò sẹ́ni tó mọ̀gbà tó lọ́jọ́ léde. Ẹ bá wa pín Nàìjíríà, ẹ bá wa pín Nàìjíríà, kó ní kálukú ló lo ẹ. Ẹ má fi wá sínú ìyà lọ. Kì í ṣe ariwo Tinubu ṣubú o, Tinubu gbókìtì, Tinubu ṣe ló yẹ káwọn èèyàn bá pa. Gbogbo ariwo Tinubu ṣubú yẹn sì, ó yá, kí ló ṣe fún ní kálukú wa báyìí sí? Kí ló fi sórí table wa? Ṣó ti fún wa ní rice jẹ? Ṣó stop ogun Boko Haram? Ṣó mú dọ́là wálẹ̀? Ṣó jẹ́ kí náírà níyì? Ṣó dowó sílùú? Ṣé President Bola Ahmed Tinubu nìkan ni president tó bá kọ́kọ́ ṣubú ni? Mo ní fídíò president méjì bíbáyìí tí màá ṣòfò wa tí wọ́n ṣubú. Obama lọ wọ plane, ó ṣubú. Obama, ex-president America, ó lọ wọ plane, ó ṣubú. Àárín àwọn ọmọ Amẹ́ríkà kí wọ́n máa fi ṣe ẹlẹ́yà kiri lórí social media. Ẹ jẹ́ ká stop gbogbo nonsense tá à ń ṣe. Let's say the reality. First class president all over the world, ó ṣubú, ó lọ wọ plane. Obama, I have the video here which I'm going to play it. Ó ṣubú. Àwọn ará Amẹ́ríkà, ṣé wọ́n láwọn speaker lamẹ́ríkà ni? Ṣé wọ́n dídí president tó ẹ̀ṣẹ̀ lọ, Joe Biden, I also have his video here. Ó fẹ́ lọ give speech, lálàyé ṣubú. Wọn ò ti torí ẹ̀ ní káyé parẹ́ dà. Bàbá Tinubu ṣubú kò ṣubú kọ́ ló kọ́ wá ní sí. Ohun tá a fẹ́ ni wípé kí bàbá bá wa break Nàìjíríà, a fẹ́ pín, because kò sẹ́ni tó mọ̀ gbàtà kókò tó lọ́jọ́ léde. Kí bàbá dẹ̀ máa rántí wípé ah, ah, TikTok yìí ti bẹ̀rẹ̀ wèrè. Life access wo mú fúkẹ́. Kí ni mo sọ ń sìn náà tí ò dáná? Torí àwọn TikTok máa ṣe bí oní Tesco. Ṣé mo sọ ọ̀rọ̀ tí ò dá ń sìn ni? Ṣé mo lo English? Oh my God, oh my God, ẹ má bínú, ẹjọ́ tó yọ lọ. Appeal. Oh my God, ẹ jẹ́ appeal. Continue. Ah, wàhálà TikTok pọ̀ gan ṣá. Èwo làbọ̀ tá fẹ́ sọ mí tìǹbù gbogbo eléyìí sí? Ṣé lè ní ká wá bú báyìí? My life does not contain the content monetization in this notice. Kí ni gbogbo eléyìí bẹ́ẹ̀? Èwo làbọ̀ tá fẹ́ sọ mí tì fún wọn báyìí? Bí ìtẹ̀bọ̀ tó tẹ̀yẹ kí n mú nínú gbogbo àwọn instruction tó gbé wa, ẹ ṣàjẹmú kan títí tó kò bá dẹ̀ ṣiṣẹ́ àgbéjúlẹ̀. Èmi ò ráyè. Ah, gbogbo tí ráyè gbẹ́dìyẹ sí bá ṣe kéde, ó ti já wa dànù, kò sí wàhálà. Ó ṣe new TikTok mi dẹ̀ ní o, new one ní o. Ẹ jẹ́ àwọn you can go live. Bọ́bọ̀, ẹ jẹ́ sáré switch sí old world. Wọ́n ti gbá wa dànù, àlè lọ live wọn lórí TikTok. Ṣé mo sọ ọ̀rọ̀ tí ò dá sí? Torí TikTok kò fẹ́ gbọ́ pé yàn kú, kò fẹ́ gbọ́ pé okú àtòbò, kò fẹ́ gbọ́ kinní kan. Wàhálà TikTok pọ̀, àlè go live mọ́ lórí ẹ̀ báyìí. Okay, January 30 màá tó lè go live, kò sí wàhálà, ó ti dé tán. Ó yá, kúrò bẹ́ẹ̀. Mo bọ̀, ẹjọ́, ẹ jẹ́ kí sáré switch sádọ̀dá TikTok. Kan tó ṣe dá kí Yorùbá ní péjì púpọ̀ nìyẹn. I go live fún bíbá ẹsẹ̀ tẹ́lẹ̀ náà bá ṣe wèrè, á tún lò mí. Èmi ò ráyè. Ah, mo lè ṣe tó ń sì kí tún lọ sí TikTok mi. Kí ló kọ́ mi? Àwọn tó bá jókòó tó wọ́n monetization lọ́ba ní, ah, péjì mi ti lọ. Gbogbo ti ráyè gbogbo yẹn. Ẹ mo sọ fún yín, new TikTok mi tiẹ̀ wá monetize ẹ̀. TikTok tí mi ò monetize ni mo ń lò. Ẹ yìí tí mo monetize, mo ẹ̀ṣẹ̀ switch sí, tí mo dẹ̀ ti lé lè gbẹ̀yìn sí kí sọ̀rọ̀ 3 months. Èmi ò ráyè. Ẹ jábà continue. Wọ́n dẹ̀ ti bà TikTok yìí jẹ́, àwọn èèyàn ò ní gba notification sí. Ah, wà ṣe o, Jésù. Ẹ bá mi ṣe, ẹ bá mi tẹ love like bẹ́ẹ̀ yẹn jọ. Ok, ṣé bandit tí mo dárúkọ ló jẹ́ kí TikTok yìí. Ṣé mo dárúkọ bandit sí bí ṣáà sọ̀rọ̀ tèmi lọ? Now, President Obama, ex-President Obama, ó ṣe lọ́wọ́ plane. Amẹ́ríkà ò torí ẹ̀ kó parẹ́. Àwọn ará Amẹ́ríkà ò ti torí ẹ̀. Ẹ má tún flag mi, ẹ gbádùn ni. Àwọn ló tún flag Facebook bá máa ṣe kọ bí o kà pay fún olóṣèlú. Ẹ má flag mi, ẹ jọ̀ọ́. Now, ẹ bá wa tẹ love like lórí TikTok. Ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa yẹ, káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ bá wa gbọ́ wọlé like, like, ẹ bá wa like ètò yìí. Ẹ jẹ́ ẹ charge fóònù yìí, ó ti fẹ́ pa. Now, President Obama ó ṣubú lamẹ́ríkà, ó lọ wọ plane. Má play video fún yẹn, bá rí ló ṣubú. Wọn ò ya wèrè sí orí íńtánẹ́ẹ̀tì. Gbogbo ìta ṣe ní 2023, kí lè ta jẹ bọ́ bẹ́ẹ̀? Ó yàgbẹ́, ó tọ̀, ó ṣe gbá. Kí ni gẹ́rì wa náà? Ìyà burúkú ló padà fi jẹ Nàìjíríà. Bàbá Tinubu padà nà wọ́n nípa ṣọ́mọ lódòrí owó wọn ní Nàìjíríà yẹn dáadáa. Wọ́n pariwo ọkọ̀ bàbá kọ́kọ́ gbá subsidy dànù pé ẹ bá wọrí, tí bá ti yọ subsidy, ayé yá da. Àtìgbà tí ó bá ti yọ subsidy, ṣáyé wọ́n sùn wọ́n Nàìjíríà, ayé òun yes. Bàbá tún ṣe kí ni? Ọgbẹ́ petrol ppp 500, 1,000, 1 2. Ẹ fura gbogbo yẹ̀sì tẹ́ ẹ fi bàbá yìí ṣe ló fìyà jẹ yìí. Bàbá tún ṣe wétí nísìn, wọ́n tún ní kẹ́ lọ́ máa sọ tax, whether you like it or not. Orówó jẹ́wọ́, òrówó jẹ́, wàá sọ tax. Bí family ẹ bá transfer kọ́mọ́ ₦1,000 sí account ẹ, family ẹ tó transfer ẹ sí ẹ á sọ tax. Ìwọ tó fún ní 1,000 kó jàjàrí fi jẹun, wàá sọ tax. Ṣé gbogbo àwọn ọkọ táwọn fèsì Nàìjíríà yẹn, ṣé kò tó? Ṣé ẹjọ́ bàbá wa tó bàbá Tinubu ṣubú, ṣé yẹn ló yẹ ká máa rò kiri, àbí ká máa sọ fún bàbá pé bàbá àgbà ti dé, ẹ kò wò wá ṣe láàánú, ẹ bá wa fi òpin síyà, ẹ kò bá wa break record yẹn? Iṣẹ́ tí Awólọ́wọ̀ ṣe kù wípé kíyà má jẹ́ ìran Yorùbá, bàbá Tinubu, ẹ bá wa parí ẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ohun tó yẹ ká máa ṣe nìyẹn. Nígbà tí Joe Biden fẹ́ lọ give speech, kò tiẹ̀ tí ì débi kankan, ìpẹ́ ẹ ló ṣubú. Joe Biden ṣubú, tó gbẹ jìgìjìgì báyìí. Fídíò wà bí bàbá play fún yìí o. Wàláhì, ẹ̀rí ni gbogbo àwọn tó wà nínú hall, ẹ̀rí lọ́ fi rí. Ó tán síbẹ̀, wọn ò máa gbé kiri. Kí ló dé tó jẹ́ pé àwa Nàìjíríà, ọpọlọ wa bí tí ọpọlọ wa bí lò? Sorry to use this word, I'm just fed up because àwọn nǹkan tó yẹ ká lo opportunity, nǹkan tó ṣẹlẹ̀ yìí, ibi tó yẹ ká sórí ẹ̀gbà á sórí ẹ̀gbà o, kúròsì yẹyẹ òun là ń ṣe. And the more we think we are using this old man to share sí, the more tá a máa jẹ̀yà ní Nàìjíríà yìí. Nígbà tí ẹ bá lọ sórí íńtánẹ́ẹ̀tì sí, ẹ lọ wọ àwọn tó fi bàbá yìí ṣe yẹ̀yẹ́ jù, àwọn ọmọ Yorùbá ni, àwọn ọmọ Yorùbá ni. Ó ti di ọmọ Fúlàní mélòó tẹ̀rí tó bọ́ síta tó wá blog Shettima? Àbẹ́ máa sọ wípé àwọn Fúlàní ò mọ̀ pé ọ̀daràn ni Shettima tó ṣiṣẹ́ pẹ̀lú Boko Haram, táwọn Boko Haram dẹ̀ pa àwọn ọmọ Fúlàní, tó pa gbogbo oríṣiríṣi èdè ní Nàìjíríà, tí Shettima dẹ̀ lọ síbẹ̀ lọ bá àwọn people yìí? Fídíò kò rí Google, fọ́tò ògùn bẹ́ẹ̀. Ó di ọmọ Fúlàní mélòó tó bọ́ síta tó wá blog Shettima, vice president wa? But look at it, kí Tinubu máa ti sọ fí tó yẹ ká sáré wo pé ah, nǹkan tó ṣe bàbá, opportunity kakọ̀ ya síta pé bàbá, ikú ò ní pa ayé fún wa báyìí, ẹ bá yí dá, bàbá àgbà ti dé, ẹjọ́ ẹ ṣàánú wa, ẹ bá wa pé ìlú yìí, ẹ fún wa ní omi ìrọ̀rùn mù. Record tí Awólọ́wọ̀ fẹ́ kọ, táwólọ́wọ̀ ò rí kọ tó, bàbá, ẹ bá wa kọ́, kẹ́ break record yẹn. Kò sẹ́ni tó mọ ìgbà tàkókò. Àwọn àgbà tó bá sọ wípé pẹ̀lẹ́ ló bí ó lákòó wò parọ́, a lè mọ́tò tó wọ. Now, tí ẹ bá wá wo fídíò tí bàbá yìí fi ṣubú, wọ́n gbé bàbá yìí ṣubú ni. Yes or no? Àmì ìlérí comment kà. Ẹ̀yin tẹ́ bá ti wo fídíò tí President Bola Ahmed Tinubu fi ṣubú ní Turkey, mo fẹ́ kẹ́ bá mi wò dáadáa. Wọ́n gbé bàbá yẹn ṣubú ni, bàbá yẹn ò dédé ṣubú. Cameraman ló gbé Tinubu ṣubú. Tí wọ́n bá kó gbogbo àwọn cameraman tó wà bẹ́yẹn síta, wọ́n máa get new fact wípé cameraman tó bọ̀ lẹ́yìn bàbá, gọ̀rọ̀gọ̀rọ̀ tó fi bọ̀ ló fi ẹsẹ̀ kọ́ bàbá yẹn lẹ́sẹ̀ ni bàbá yẹn fi ṣubú. Èmi ò sí níbi àbòsí o. Tó bá ṣe ohun tí ò dàgbà sọ o. Mi lè ti torí kí èèyàn wá wò mí, mi lè ti torí pé kí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú kọ́ wá wò mí, kí wá ti torí ẹ̀ sọ ohun tí ò ṣẹlẹ̀, má sọ tòótọ́. Wọ́n gbé bàbá Tinubu ṣubú ni. Ó wá yẹ káwa wà lọ as opportunity ká tẹ̀ wá yí mọ́ bàbá lẹ́sẹ̀ pé bàbá yìí náà, ẹ̀wò kan tó ń ṣẹlẹ̀ sí agbá ti dé, ẹ consider wa, ẹ consider wa, ẹ fún wa lórílẹ̀‐èdè Odùduwà nation wa, a fẹ́ dá dúró. Gbogbo blogger Yorùbá tó bọ́ síta, gbogbo speaker Yorùbá tó bọ́ síta, gbogbo àwọn motivational speaker tí wọ́n bọ́ síta, tí wọ́n gbé fídíò bàbá yìí kiri pé bàbá yìí ṣubú, Ṣe ló yẹ kó lu opportunity tí irú nǹkan báyìí bá jàjà ṣẹlẹ̀ sí bàbá yìí, kọ́kọ́ máa lò bí ọ̀rọ̀ ìṣítí, máa fi hit bàbá yìí, because ẹ má jẹ́ ká tọra wa. Kí n bọ́ táǹsì, kí wá rọjú, kí wá ṣe gbogbo ẹ̀, kò gba Yorùbá Nation fún wa o. Ìgbà tí mi ò gbọ́ ní mi ò gbọ́, kí n ṣe marathon show, kí n fi pariwo bàbá Tinubu, kí n rékì láti èrí ìdọ́là, kí n ṣe marathon show, wàláì kò gba Odùduwà Nation, wàláì kò gbà. Òótọ́, a lè ṣe ká má bínú, ṣùgbọ́n níwọ̀nba lèèyàn máa ṣe bọ̀, níwọ̀nba ni o. Especially ẹni tó bá lójú tó ní tìta, á mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, òkú òní wó ruru káwa ruru. Níbi tó rọ Nàìjíríà dé dúró sí, kì í ṣe àáfíyàn kan ṣe ẹ̀sìn ṣe ẹlẹ́yà òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. The more you think say you take baba do ẹ̀sìn, ayé ẹ ló fi ṣẹ̀sìn. Ẹ̀rí TikTok yóò gbádùn, ayé ló fi ṣẹ̀sìn. The more tó rò bóyá bàbá Tinubu ó ti lọ ṣubú, ó ti lọ ṣẹ̀sìn ní Turkey, gbàgbé òṣì. Èyí bó Nàìjíríà, gbogbo ọmọ Nàìjíríà ló ṣẹ̀sìn. Tẹ bá pariwo bẹ́ẹ̀, nígbà tí Joe Biden ṣubú, àwọn speaker wọn mélòó ló fi ṣẹ̀sìn, ló fi ṣẹlẹ́yà? Nígbà tí Obama ṣubú, àwọn mélòó ló fi ṣẹ̀sìn, ló fi ṣe ẹlẹ́yà? Ká má wá sọ wípé ìṣubú eléyìí tó ṣẹlẹ̀ yìí, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, wọ́n gbé bàbá ṣubú ni, kì í ṣe pé bàbá dédé ṣubú. Let me play the video, let's watch the video. Kẹ wá di fàtìmù, kẹ wá wò bóyá mo parọ́. Bàbá Tinubu ò dédé ṣubú ní Turkey, ẹ stop lying. Wọ́n gbé bàbá yẹn ṣubú ni, ẹsẹ̀ ló kọ́ ẹsẹ̀. Kò dé lè ṣe kí kòkó bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ in the midst of people, níbi tí èrò bá pọ̀ sí. Tọ́kílẹ̀sì wípé àwọn cameraman tó wà bẹ́ẹ̀, kì í ṣe gbogbo wọn lára wọn balẹ̀. It's just like àwa náà. Ẹ wo ìgbà tí Májàsọ́lá Ìgbòho ṣàbí wọlé dé láàárọ̀ sí, ẹ wo àwọn cameraman bó ṣe pọ̀. Oníkálukú ṣàfẹ́ kámẹ́rà bí tó dáa, ó fẹ́ gbé gbogbo ẹ̀, ó fẹ́ ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ tí cameraman tó wà lẹ́yìn bàbá bá bọ̀. It's just as if pé cameraman yẹn gbé ẹsẹ̀, bàbá náà gbé ẹsẹ̀, at the same time ẹsẹ̀ wọn gbára wọn ni bàbá fi ṣubú. Let me play the video. Ní nǹkan tẹ̀mí rí bẹ́ẹ̀ o, ní nǹkan tẹ̀mí rí nínú fídíò yìí, ìdí ṣàbòsí o. Èmi á wá lo opportunity, èmi á wá fi bẹ bàbá Tinubu pé bàbá, ẹ fún wa ní Odùduwà nation, that is what we want. Mo fẹ́ kẹ́ rántí wípé àgbà ti dé, kò sẹ́ni tó mọ̀ la. Irú bí bàbá ṣe ṣubú, mo ní picture bàbá bíbà níbi tó ti ṣubú yẹn, cameraman kan ṣe ìkábẹ̀ yẹn. Tó bá jẹ́ wípé àwọn Turkey fẹ́ ṣe dáadáa ni, gbogbo kámẹ́rà tó wà níbẹ̀ yẹn at that moment, ó yẹ kó seize gbogbo ẹ̀ ni. Ìyẹn gan tó fún bàbá Tinubu láti wo àròjinlẹ̀ wípé kò sí èèyàn. Ẹ̀ ń sá lọ Turkey, ẹ̀ ń sá lọ France, wọn ò lè gbà yé. Bàbá, trust yourself, don't trust anybody. Tó bá jẹ́ orílẹ̀-èdè tó ṣe kéde ni, ẹ̀yẹ èèyàn tí bá parọ́, ẹ máa bá mi kọ sí comment section. Irú bí bàbá ṣe ṣubú yẹn, ẹ wo president Turkey, ẹ wo reaction ẹ, ẹ wo bó ṣe dúró. Èèyàn tí wàá ti ẹjọ́ lọ, wọ́n fi ẹsẹ̀ kan lẹ́sẹ̀ látẹ̀yìn, bàbá yẹn ṣubú, and you were there standing looking at him on the floor, and you cannot control all the cameramans tó wà bẹ́ẹ̀ pé all of you submit your camera. Odidi olórí orílẹ̀-èdè kan ló wá kí wa tó ṣubú sí ìlú wa. Ohun tí ò da ò da. Tá bá ní bàbá Tinubu ló ṣẹ̀sìn, gbogbo Nàìjíríà ló ṣẹ̀sìn, gbogbo Nàìjíríà ló ṣẹlẹ́yà. Ẹ̀yin tẹ́ bá rò bí bàbá Tinubu ṣe ẹ̀sìn, èmi Lady K báwo yìí ká láti gbówó fún mi, wọ́n gbé fún mi. Èmi á sọ òótọ́, kí n parọ́ fún yín, kò gba Yorùbá nation fún wa. Ṣùgbọ́n tí mo bá sọ òtítọ́, Bíbélì ní wọn yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ dòmìnira. Òtítọ́ mi ló máa sọ mí dòmìnira o, ló máa mú mi dé ibi tí mò ń lọ, tí ń ṣe ilẹ̀ lérí Yorùbá nation. Òtítọ́ mi ló máa mú mi débẹ̀, irọ́ ò lè mú mi débẹ̀. Gbogbo àwọn tó parọ́ tó dìtẹ̀ níjọ́ kìíní àná, àwọn dà nínú ìrìn àjò yìí? Àwa wọ àríwọ mọ́, àwa wọ àríwọ mọ́. Kí eléyìí kó jẹ́ kí bàbá Tinubu mọ̀ wípé gbogbo Turkey, gbogbo France tó sá lọ yẹn, kò sí kankan níbẹ̀. Ìrọ̀ fún kòkòrò dénú. Look at the president, look at his behaviours. Ẹ ṣubú, ẹ̀yin méjèèjì jọ lọ, ẹ ṣubú, ó dẹ̀ dúró, kò tiẹ̀ sáré ṣúgbà kó gbé yín dìde. Bàbá Tinubu, àbí kó tẹ̀ wá pàṣẹ fún gbogbo àwọn kámẹ́rà yẹn at that moment pé all of you switch off your camera and submit it. Gbogbo nǹkan tẹ́ ti capture yẹn, that ibi tí bàbá yẹn ti ṣubú yẹn, wọn ò gbọdọ̀ jẹ́ kó dé ta. Even tó bá jẹ́ pé life ló wà that moment, kọ́ ní everybody off camera. But instead of that, president yẹn dúró, ó wo bàbá Tinubu títí títí tó fi wá snap bàbá yẹn, to the extent wípé picture kan wà ní ọwọ́ mi, mi ò parọ́ o, picture yẹn bad. Bàbá wa ṣubú, bàbá wa ṣí eyín báyìí, ó lè jẹ́ kó gbéru picture bẹ́ẹ̀ yẹn síta, which is bad, which is bad. Gbogbo nǹkan tí àwọn aláwọ̀ funfun yìí tó fi máa fi ìyà jẹ ìran Nàìjíríà nìyẹn. Go to any country, Just introduce yourself, you are from Nigeria, you will see the way they will treat you. Kọ́ ti máa fi ọ̀yàyà pọ́n àwọn èèyàn lé. Once tó bá ti lè bí ẹ, tó bá ti lè sọ pé "I'm from Nigeria", wàláì tàláì, ọba sọ ẹ́ di àkísà ẹlẹ́gbìnì ò níyì, wọ́n á treat ẹ bí ẹran. Ìwọ sọ fún wọn pé ọmọ Benin Republic ní ẹ, kò wọ bó ṣe máa wọ́n bó ṣe máa pọ̀ ẹ lé, nítorí pé kíni? Wọ́n mọ̀ pàwọ́ fún ara wa táwa Nàìjíríà, a ò gbá, a ò respect àwọn olórí wa. Àwọn olórí wa fún ara wọn gan pàápàá gan, àwọn náà ò dá, àwọn ò sunwọ̀n má sòótọ́. Wọ́n mọ̀ pé àwọn olórí wa treat wa bí ẹran, àwa náà wá wùwà ẹranko yẹn fún wọn. Òun ló fà tó fi jẹ́ pé ní ti báyìí, ẹ̀sìn àtẹlẹ́yà ni àwọn Nigeria politicians lórí social media. Ẹ bá sọ tẹnu mi o, ẹ má bínú o. Eléyìí Ọlátúnjí Salawudeen ó ní, "You people no dey see better thing. Na nonsense you go dey talk. Just there dey there beg for star." Àwọn ọmọ òfò, ìyálà ìyá ẹ, ọmọ òfò. Èmi bẹ̀rẹ̀ star ni. Àbó gbọ́ pé mo bú bàbá Tinubu? Kò ní dá fún ẹ, kò ní dá fún àwọn tó ní òní jèrè ẹ. Ó gbọ́ kí bẹ̀rẹ̀ star rì, ara ló máa sọ pa ìwọ lórí burúkú yìí. Mo bú bàbá Tinubu ni? Ṣé mo bú wọn ni? Olórí burúkú yìí kẹ̀dẹ̀ ní ẹ pẹ̀lú ẹni tó ń ṣe fídíò mi tó ti gbé bàbá ṣubú lẹ́yìn. Olórí burúkú ẹranko játijàti. Gbogbo ẹ̀yin wèrè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwọn bàbá yìí náà, wèrè ní yín, ẹ̀ gbádùn, ẹ̀ gbádùn. That is why tó fi jẹ́ wípé ìlú aláwọ̀ funfun tó ń lọ gan pàápàá gan, wọ́n ṣe wọ́n bí ní ìṣe ẹranko, ìṣe ẹranko ló ṣe wọ́n. Ọ̀hún dẹ̀ máa wọ́n ní kí ṣọ̀rọ̀ ẹnìkan. Gbogbo wa lájọ máa jẹ breakfast, gbogbo wa lájọ máa jẹ. Nígbà táwọn olórí wọn bá lọ ṣe ẹlẹ́yà nílùú onílùú, nígbà tí yẹn bá máa jà wá náà, tá a bá lọ lu onílùú, kò ṣe pé ojú burúkú tó fi wo àwọn olórí wa yẹn pẹ̀lú tó ṣẹlẹ̀ nílùú wa, wọ́n fi wò wá, wọ́n fi wò wá. Owó ni ẹ bá mi wo fídíò yẹn yẹ yọ fídíò bí bàbá ṣe ṣubú, kẹ wá jáde ní rọ́. Tó bá jẹ́ wípé kì í ṣe èèyàn ló gbé bàbá ìṣubú, tó bá ti dé ibi ọ̀dọ̀ kámẹ́rà bá tó gbé President Bola Ahmed Tinubu ṣubú, I will pause it, you will all see the man. Òun ló gbé bàbá ṣubú, ẹsẹ̀ ló kó ẹsẹ̀. And kìnìún ṣe wípé ó mọ̀ mọ̀ ṣe máa yóò mọ̀ mọ̀ ṣe. Is an accident, is an accident. Kì í ṣe wípé òun náà mọ̀mọ́ láti gbé bàbá ṣubú, òun náà fẹ́ sáré síwájú bàbá kó lè wá kámẹ́rà wọlé. Kí ni yẹn ṣẹlẹ̀ accidentally ni, kì í ṣe wípé bàbá Tinubu ṣubú ní Turkey. Kò sẹ́ni tí ò lè ṣe. Ókè ẹwà àwọn tó máa lọ wà lórí stage, tó máa ní kó jáde fún fashion parade, pẹ̀lú bó ṣe máa múra, bó ṣe máa ṣe, òjijì ẹsẹ̀ adé yọ, ẹsẹ̀ adé yọ lójijì. Ṣé yẹn náà darúgbó ni? Ẹ wo àwọn musician, wọ́n wà lórí stage, wọ́n máa kọrin lọ, wọ́n máa kọrin lọ, wọ́n ti gbàgbéra, wọ́n dé di flea, ẹsẹ̀ wọ́n dé yọ. Ṣé yẹn náà darúgbó ni? Because àwọn kan sọ wípé bàbá Tinubu ti darúgbó, ó fẹ́ lọ kú sí Turkey. Tẹ bá mọ̀ pé bàbá ti dàgbà, bàbá ti rebi fẹ́ rebi àgbáre, ẹ fi opportunity yẹn, ẹ fi bá bàbá sọ̀rọ̀ kí bàbá jọ kọ́ fún wa lódùdúwà nation. Gbogbo ìjà tá bá bàbá Tinubu jà, kí ló dáa? Kí ló dáa? Gbogbo ariwo tá palẹ̀ bàbá yìí lórí, kí ló dáa? Èso rere wo ló so? Àdéhùn òfin tọ́lọ́ bá fi jẹ́kọ̀tà fi wá ṣẹ̀ sí ni. Ẹ wo àwọn adé Buhari yẹn sì, wọ́n padà fira wọn ṣẹ̀ sí ni, wọ́n padà fira wọn ṣẹ̀ sí. Torí mi ò ní lọ́fẹ̀ẹ́ mi ṣẹ̀ sí o. Ọlọ́mọ ìjẹ́kọ̀tà wa kó lẹ́nu ọ̀rọ̀ lórí wa. Gbogbo ariwo ìjà tá pariwo, tá sóríṣiríṣi lé bàbá Tinubu lórí, ibi tọ́lọ́ ní bàbá máa dé, bàbá débẹ̀ fà. Tí bá parọ́, ẹ jáde. Ah, ẹ̀yin tí TikTok, ẹ bá káàbọ̀, ẹ bá mi tap, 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 ẹ bá mi tap. Gbogbo ẹ̀yin new followers wa, ẹ ṣé gan ni o. This is our old page, but the other one, what tá ẹ̀ṣẹ̀ rókù tá a lò sí ẹ ọ ti. Ẹ má flag mi, ẹ farabalẹ̀ yìí ti Facebook. Ẹ káàbọ̀ sórí ètò bọ́bí mi Fásilà. Ẹ gbogbo ẹ, gbogbo ẹ, kí ló padà dà? Ibi tó lọ bá ti sọ wípé ẹ̀dá máa débẹ̀, ó máa dé. Ṣe ló yẹ ká jókòó, ká kọ́ máa bọ́ lọ sọ pé nǹkan tá a fẹ́ lélẹ́yìí. Bàbá wa ṣe bọ́ lọ sọ, ká wá bàbá Tinubu sọ pé bàbá, kò sẹ́ni tó mọ̀la. That is why tí mo bá sọ wípé 2027 tó pariwo, kò sẹ́ni tó mọ̀la. Irú bí bàbá ṣe ṣubú ní Turkey yẹn, tí ọlọ́jọ́ bá ṣe bẹ́ẹ̀ dé ńkọ́? Bàbá Tinubu, mo fẹ́ kẹ́ máa gò kọ́kọ́ wípé tẹ́ bá gbèsè bẹ́ẹ̀, a máa padà sọ́wọ́ Fúlàní. Fúlàní sẹ́ máa fìyà jẹ wá. Ṣe tí bàbá fi gimú wa báyìí, á fi fọ́ fèrè ìyà tó máa jẹ ìran Yorùbá. Tí bàbá Tinubu bá gbèsè, àbí tí wọ́n bá lo tẹ́nà wọn pé tí wọ́n tún ṣe ti 2027, èmi ò mọ bí wọ́n débẹ̀ àbí wọ́n ní débẹ̀, because I can't kill myself. Ọlọ́run ló mọ gbogbo tó sì lè ṣe gbogbo. Pẹ̀lú ariwo tí mo pa ní 2021, kò síjọ́ tí mo bá rí fídíò ẹyọ kan ṣoṣo tí mo ṣe ní 2021 kí n tó lọ sí Nàìjíríà, before that incident ilé Chief Sunday Igboho ni o, tí mo wọ jacket mi bíi brown báyìí, tí mo pariwo fo 2023 báyìí, àwọn bàbá jubilate nínú election ló ṣe. Kò síjọ́ tí bá rí fídíò yẹn, inú ọ̀tá mi máa ń bàjẹ́. How I wish pé gbogbo àwọn tó gbé fídíò yẹn, wọ́n lè bá mi bring it down. I will be very happy tí mi ò ní fi ojú mi kan fídíò yẹn mọ́. Àtìgbà yẹn mo ti lẹ́ni lẹ́sìn. Mi ò jẹ́ bá wọn sọ wípé wọn ò ní dìbò kan, wọn ò ní ṣe kinní kan. Mi ò ní bá yín sọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ló mọ gbogbo tó sì lè ṣe gbogbo, because tó bá sọ wípé yóò gbìyànjú, á gbìyànjú kí election 2023 bá wáyé, tá àti wàá bọ̀ wípé ìgbìyànjú wáyé gan lọ́ba fi gbé fún bàbá Tinubu, because mo lè sọ category pé ariwo Yorùbá Nation tá pa ní 2023, òun ló ti bàbá Tinubu débẹ̀. Tí ò bá ń ṣe ariwo wá ní, wọn ò ní gbé kinní yẹn fún bàbá Tinubu, because bàbá Tinubu náà lò ó wípé ṣe tẹ́ ẹ bá gbé kinní wá, tẹ́ ẹ gbé fún mi, torí èmi lọ́kàn àwọn tó ń pariwo Yorùbá Nation bá lọ bá wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé tí bàbá Tinubu bá ti lè yí ọwọ́ wọn sọ́dọ̀ wa báyìí, kò sí nǹkan náà tó lè dá wa dúró mọ́. Kò sí àní débi tá a dé. Ó pẹ̀lú tó ṣe gbé fún bàbá, ó pẹ̀lú nǹkan tó jẹ́ kó gbé fún bàbá. Ẹ wá wo gbogbo ìgbìyànjú yẹn, ẹ wo gbogbo ariwo, ẹ wo gbogbo àwọn ìyá tó wà ní diaspora, àwọn bàbá tó wà ní diaspora, ẹ wo àwọn tí wọn ò tiẹ̀ ní interest sí Yorùbá Nation. A lot of people dìde. Èmi fúnra mi, mo ní program tí mo ṣe tẹ́lẹ̀ kí n tó jọ Yorùbá Nation. Mo jọ Yorùbá Nation nígbà tí mo rí zẹ́ẹ̀tì tó ṣẹlẹ̀ ní Lẹ́kí ni mo fi fara ya tí mo fi jọ Yorùbá Nation. Mo ṣe program mi, ó yàtọ̀ gedegbe tẹ́lẹ̀ ni mo fi wò pé ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ọba pa àwọn yóò tún ní ó da àwọn tó pariwo Yorùbá Nation, I join them. Lèmi náà fi tẹ́rì sí. Ẹ wá wo a lot of people bẹ́ẹ̀ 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 tí wọ́n wá tẹ́rí sí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ wá wo ariwo tá a pa nígbà yẹn, ẹ wo gbogbo ìgbìyànjú, ẹ wo gbogbo akitiyan. Ta ló máa sọ wípé àṣẹ? Gbogbo orílẹ̀-èdè gan mọ̀ wípé àwọn kan pòǹgbẹ wípé wọ́n fẹ́ pull out kúrò nínú Nàìjíríà. Àwọn tó lọ́wọ́ ti ń ṣe láti 30 years, ariwo wo orílẹ̀ tó àwa tá bẹ̀rẹ̀ ní ìgbàwo sígbàwo. Ẹ wá wo gbogbo ìgbìyànjú yẹn, ẹ wo rally, ẹ wo gbogbo ẹ̀. Ibo la ṣì wà lọ́jọ́ tòní? A ṣì wà ní Nàìjíríà, tó túmọ̀ sí wípé àwa gbìyànjú ni, Ọlọ́run ló ní àṣeyọrí lọ́wọ́. Gbogbo ìgbìyànjú àti ariwo yẹn táwa ṣì wà nínú Nàìjíríà dì sí. Ṣé ìsìn yìí ni màá tún wá sọ fún yín wípé àdéhùn ò ní dìbò 2027? Mo sọ́rí, bí ò lè bá yín sọ bẹ́ẹ̀. Ìfẹ́ Olúwa ni kò ṣẹ. Tó bá yẹ pé kó tó di 2027 gbogbo ayé yìí máa parẹ́, ìdùnnú àtayọ̀ ló jẹ́ fún mi, ìdùnnú àti ayọ̀ ló jẹ́ fún mi. Tó bá sì jẹ́ wípé bó ṣe tún wọn náà ló fẹ́ ṣe wípé 2027 yẹn o, wọ́n á tún dìbò, á tún jẹ́ ìyàmọ́ pọ̀pọ̀pọ̀ ètè tó òun ló ní gbogbo dédé lọ́wọ́. Ṣùgbọ́n mi ò ní ever ever láyé mi bọ́ síta àbí promise èèyàn ní kọ́nà wípé ẹ lọ fọkàn balẹ̀, kò sí election ní 2027. Mi ò ní bá wọn sọ, mi ò ní sọ, because mi ò ṣe Ọlọ́run. Ọlọ́run ò dẹ̀ fi wọ̀ mí. Ká tún wá ló fi wọ̀ mí ni, ah, bàbá sọ fẹ́ yẹn pé ẹ fọkàn balẹ̀, 2027 yẹn wọn ò ní dìbò, but kò fi hàn mí. Ẹ jẹ́ ká wo bí bàbá yìí ṣe ṣubú. Bàbá Tinubu, ẹ ro àròjinlẹ̀. Ẹ̀yin tẹ́ súnmọ́ bàbá Tinubu, ẹ ro àròjinlẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe lọ ṣe bọ̀ tí wọ́n Nàìjíríà bá ṣì rí bí wọ́n Nàìjíríà. Mo fẹ́ kẹ́ mọ̀ pé wọ́n Fúlàní lè máa dá wa padà sí. Kí ló máa wá ṣẹlẹ̀ sí ìran Yorùbá? Ìyà lẹ fẹ́ fi jẹ ìran Yorùbá. Kí ìran Yorùbá bàbá wa jìyà, ó better kẹ́ bá wa wá wọ̀rọ̀ kan fi ṣàdá, kẹ́ bá wa pé Nàìjíríà yẹn. Bàbá Tinubu, kí ọlọ́jọ́ tó dé, because ẹ̀ mo gbàtà sí kò, kí ọlọ́jọ́ tó dé, ẹ bá wa pín Nàìjíríà. Ẹ jẹ́ ká dá dúró. Ẹ jọ̀ọ́, mo tún fi ẹ jọ̀ọ́ sísà, ẹ bá wa pín. Ẹ bá mi share program sínú group àwọn APC, kí gbogbo wọn máa wo àròjinlẹ̀ pé bàbá Tinubu wà bẹ́ẹ̀ sí làwọn fi yọ̀, làwọn fi bùgá. Tí bàbá Tinubu bá kúrò bẹ́tọ̀, àbí tí ẹlẹ́mìí bá gbà lójijì, ẹ jẹ́ ká fi ohun tó ṣẹlẹ̀ sí bàbá ìlédì, ká fi wo àròjinlẹ̀, ká fi sọ òtítọ́ ọ̀rọ̀ síta, ká fi ṣíra wa ní etí wípé bàbá Tinubu, ẹ pín Nàìjíríà fún wa. Nítorí tó bá jẹ́ pé bí bàbá yẹn ṣe lọlẹ̀, ipa kọ́ ni bàbá padà bú lọlẹ̀ o. I have the full photo báyìí o. Orí Facebook dẹ̀ ni mo ti rí tó post ẹ̀ sí, bí bàbá ṣe ṣubú tí glass ojú wọn tó yọ sẹ́gbẹ̀ẹ́ wọn. The photo is here, ó wà lórí fóònù mi, but I'm not going to show it because showing it is as if I'm also promoting nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá. But this video, the reason why I'm going to play the video is just to clear the air wípé bàbá ò déédéé ṣubú, wọ́n gbé bàbá ṣubú. That is the reason why I'm going to play this video. Wọ́n kọ́ bàbá yẹn lẹ́sẹ̀ ni. Let's watch it. Ẹ bá bàbá ló pọ̀ yìí. Ṣẹ́tìrì cameraman yẹn? Ṣẹ́tìrì cameraman tó gbé bàbá ṣubú nìyẹn? Ẹ̀yin èèyàn tí bá parọ́, ẹ jẹ́ kí n rí comment yín. Ẹ bá mi share. Cameraman tó jẹ́ kí Tinubu ṣubú, òun ló wà lẹ́yìn bàbá yẹn. Olórí burúkú kan ní "Shut up, stop lying." Yálà yẹ ní láì ṣebí yálà yẹ ló lọ gbé Tinubu ṣubú. Olórí burúkú, olóṣì, àwọn ọmọ òfò, àwọn ọmọ Fúlàní. Tinubu ò lè gbéjọba fún Fúlàní.
Tí bá parọ́, ẹ bá mi kọ sí comment section. Tí ẹ bá wà lọ wo fídíò yìí dáadáa, ẹ yẹ bá wò ó, ibi tí mo ti gbà ní ọpọlọ ju àwọn olórí burúkú tó sọ̀kọ̀ bí lọ nìyí o. Tí ẹ bá wo fídíò yìí dáadáa, máa tó wà lẹ́yìn bàbá yìí, tí ẹ bá wo nǹkan tó ṣẹlẹ̀ ní movement yẹn, bàbá fẹ́ gbé ẹsẹ̀ èèyàn tó ń rìn sábà lift ẹsẹ̀, a máa gbé nípele nípele ni. Ìzáídà kó jẹ́ wípé irin standing camera yìí, because irin yẹn ti move close sí bàbá Tinubu jù. Tí bá parọ́ yẹn yọ, let me see your comment. Irin yẹn ti move súnmọ́ bàbá Tinubu jù. Nǹkan tó gbé bàbá yẹn ṣubú, ìzáídà kó jẹ́ pé irin standing camera báyìí àbí ẹsẹ̀ báyẹn ló gbá bàbá lẹ́sẹ̀ ni bàbá yẹn fi ṣubú. Wáyé táwọn pariwo bàbá Tinubu ṣubú? Ṣé bàbá ṣe ni first president tó máa ṣubú láyé ni? Ṣé bàbá ni first president tó máa ṣubú ni? No. Wáyé tó jẹ́ pé títí wa òun ló wá yọyẹ? Èyí tó yẹ ká mú gbọ́, àmú gbọ́. Èyí tó yẹ ká mú gbọ́, àmú gbọ́. Ará àta wọ́n ń ṣe wá bí ò ṣe da, àwa fúnra wa gbogbo ṣe wá bí ò ṣe da. With this video, ẹ̀yin olóyè onílàkàyè ni mo pè, because I know some PDP were here, some Accord were here, some Labour Party were here, and they will tackle me, they will abuse me. Ẹ ti ṣe èrè, mi ò ṣe politicians, mi ò dìbò, mi ò dẹ̀ campaign fún olóṣèlú, but I will say the truth. I will say the truth too. Mi ò ní títorí wípé mo pariwo Yorùbá nation kí wá rí òtítọ́ lẹ̀ kí n má sọ òótọ́. Wọ́n gbé bàbá ṣubú ni, bàbá òdèdè ṣubú. Daddy mi kan ní wọ́n provoke Lady K. Àwọn olórí burúkú méjì kan ló wà bíbá tó yọ bí lè tọ́ ya ayé ara wọn lẹ́nu. Bàbá Tinubu òdèdè ṣubú, wọ́n gbé bàbá ṣubú. Òun ni ẹni tó gbé bàbá ṣubú ló wà lẹ́yìn bàbá yẹn. Ẹ jẹ́ kí n dá padà sẹ́yìn díẹ̀, kẹ́ wá wo bó ṣe ṣẹlẹ̀, kẹ́ wá wo bí bàbá yẹn ṣe ṣubú. Ẹ rí wípé ìzáídà kó jẹ́ irin kámẹ́rà bá yẹn ló kọ́ bàbá Tinubu lẹ́sẹ̀ àbí ẹsẹ̀ bá yẹn, one out of the two, òun ló gbé bàbá yẹn ṣubú. Bàbá yẹn ò dédé ṣubú. So ẹ má jẹ́ ká continue láti máa promote nǹkan burúkú pé ẹ bàbá ṣubú kiri títì, bàbá ṣe kiri kan. Let's stop it. Ìyẹn kọ́ ló máa help situation wa Nàìjíríà. Ó tún máa dákú ṣòro wa Nàìjíríà ni. Àdínkọ́ pé Nàìjíríà fẹ́ dá dúró, ẹ̀yin sunkún pé bàbá ṣubú. Kí bàbá pé Nàìjíríà lèmi fẹ́ kó ní kálukú ló lu ẹ̀. A lè bá wa pààyàn gbé mọ́, a lè bá wa pààyàn ṣe, káwa pààyàn bàbá títí wọ́n lọ. You've watched the video, I've watched the video. You are saying the truth. God bless you. Ada for you, priest. Ada for you, ada for you. Èèyàn kan nínú àwọn olè Tinubu dé díẹ̀ with the capture of the video. Ẹ má jẹ́ ká máa parọ́ tóra wa. Tá bá hate èèyàn, ẹ má jẹ́ ká máa fi hatred yẹn ká máa fi sọ̀rọ̀. Let's say the reality. I'm not Tinubu's fans. Mi ò ṣe olóṣèlú. I stand gidigba. Odùduwà nation ni. Odùduwà nation lèmi fẹ́. But I will say the truth. Wọ́n gbé Tinubu ṣubú. Fine, he's not the only one there. But bàbá ni wọ́n wá wake up. Gbogbo àwọn cameraman tó wà bẹ́ẹ̀ yẹn, bàbá ní target wọn láti capture, not the president tó wà ní Turkey. Guest tó wá, òun ni gbogbo wọn fẹ́ make sure wípé àwọn fídíò ẹ̀, àwọn gbélé, àwọn gbégbá, àwọn gbà wọn. The man was in a hurry láti lọ bọ́ síwájú bàbá Tinubu ló fi gbé bàbá Tinubu ṣubú bíbáyìí. Ẹ jẹ́ ká sọ tòótọ́. Ó wà hurry, ó fẹ́ tètè lọ bọ́ síwájú wọn kó lè máa fídíò wọn bó ṣe bọ̀ ló fi gbé bàbá ìṣubú. Ẹ stop nonsense. Ẹ má jẹ́ ká máa promote nǹkan tí ò dá nílùú wa. Ẹ jẹ́ ká máa sọ òótọ́. Òyìnbó treat wa bí ẹranko, àwa náà tún treat ara wa bí ẹranko, which is bad. I will not accept that. Mi ò ní nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ bàbá ju Odùduwà nation lọ. Odùduwà nation ni mo fẹ́ gbà lọ́wọ́ bàbá Tinubu. Kí ìran mi dá dúró. Tí ìran Yorùbá bá dá dúró, èyí tí wọ́n ka Nigerians mọ́ àwọn Áfíríkà tí wọ́n fìyà jẹ nílùú òyìnbó gan máa stop, because a máa tún ìpìlẹ̀ Odùduwà nation tó bàjẹ́ yẹn, a máa tún ṣe. Kò sí country tí ọmọ Odùduwà bá wọ̀ tó bá ti lè introduce ara as ọmọ Odùduwà Republic, ọmọ àpò ẹlẹ́wọ̀ ní treat ẹ bí ẹranko bó ṣe treat àwọn ọmọ Nàìjíríà. Wọ́n treat ẹ dáadáa, wọ́n ṣe àyẹ sí ẹ. Kọ́ ọmọ Nàìjíríà dúró báyìí sí, kọ́ ọmọ Kútọ́nù dúró, kọ́ ọmọ Tógò dúró, kọ́ ọmọ Ghana dúró, kọ́ ọmọ Burkina Faso dúró. Kọ́ wá bí wọ́n léèrè pé ìlú wo dé, ìlú wo dé, ìlú wo dé, ìlú wo dé, kó ní kálukú wá dárúkọ lú ẹ̀. Wá kó gbogbo àwọn ìlú tó kù yẹn lọ, wá sọ fọ́mọ Nàìjíríà pé kó dúró, wọ́n padà bọ̀ wá bọ̀. Ìṣòwò tó máa fi wá treat gbogbo àwọn ìlú tó kù ó yàtọ̀ sí bó ṣe máa treat ọmọ Nàìjíríà. Orí yín burú ni, ẹjẹ́ kọ́kọ́ mi yé yín. So tí bàbá bá tiẹ̀ lè jọ kí wọ́n kò ṣàánú, kókò wo gbogbo situation of that country for now, kókò bá wa yọ àkéètì Nàìjíríà yẹn, kó bá wa pé orílẹ̀-èdè Odùduwà dá dúró, kí ayé ọmọ Yorùbá kó gba ìtúsílẹ̀ finally, ká bẹ̀rẹ̀ sí ní di ẹni yìí ní gbogbo tá a bá dé. Ibi tó bá to àwọn Áfíríkà alápọ̀nlé sí, kí wọ́n to Odùduwà Republic, kí wọ́n tó wọ́n síbẹ̀. Ó tó jẹ́ bí lógún nìyẹn tí mo fẹ́ gbà lọ́wọ́ Nigeria government. Lẹ́yìn yẹn, bí síbi láì bí ìlú kankan tí mo fẹ́ gbà bọ̀. Ó tó jẹ́ bí lógún nìyẹn, because ojú tó fi wo Nàìjíríà ò dáa.
Now, ẹ jẹ́ ká tún fídíò yìí wò, àwa wò fully. This is Baba coming. This is it. Baba ló bọ̀. Ẹ bá wo tó ṣẹlẹ̀, ẹ bá wo. Ẹ ti rí cameraman yẹn, ṣẹ́ ti rí? Ẹ ẹ wẹ̀rẹ̀ bàbá ìṣubú. Cameraman yìí ló gbé bàbá ìṣubú. Ẹyẹ èèyàn tí bá parọ́, ẹyọ olótìtọ́ olódodo tó jẹ́ pé òtítọ́ ló wà lẹ́nu yín, ẹyọ ti h pé bàbá kọ̀ wọ́n ti fún wa lódùdú nation, ẹyọ kúrò, ẹ sọ òtítọ́ sí comment section. Sí bá parọ́, wọ́n gbé bàbá Tinubu ṣubú bẹ̀yẹ̀ ni. Kì í ṣe pé bàbá dànù, kì í ṣe pé bàbá ṣubú, wọ́n gbé wọn ṣubú. Mistake dẹni, is an accident. Accident ló ṣẹlẹ̀ bẹ́yẹn. Ẹni tó gbé bàbá yẹn ṣubú kò ṣe intentionally, mistake ni, mistake ló fi ṣẹlẹ̀. Kí ló dé tá à ń ṣe báyìí? Kí ló ṣe tá à ń ṣe báyìí? Nítorí pé à ń hùwà tí ò dá sáwọn olórí wa làwọn náà ṣe treat wa bí ẹranko. That is why tó fi treat wa bí ẹranko. Èèyàn wọ́n ní wọ́n fẹ́ pa ni. Ẹ tó bá wá jẹ́ pé wọ́n fẹ́ pa bàbá, ó wá yẹ ká jẹ́ kó máa yé bàbá ní sí pé bàbá, ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ sí yín lénìí, kẹ́kọ̀ọ́ fi jòkóó, kẹ́kọ̀ọ́ fi ràrò jinlẹ̀. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ pa ayédè, tó bá yẹ pé wọ́n fẹ́ lọ yé kwada yé kí Shettima lè gbàjọba, because I don't trust all these people. Irú camera mẹ́ta ló gbé bàbá ṣubú yìí. Ta ló mọ̀ bí àwọn Shettima ti bribe ẹ̀? Ẹbí sọ òótọ́. Allege ni o, allege ni o, allege ni o. Ta ló mọ̀ bóyá àwọn Gumi, bóyá wọ́n ti bribe ẹ pé tó Tinubu ń bọ̀? A ti kìlọ̀ fún Tinubu kó sọ fún Donald Trump kó má wá sí Nàìjíríà. Tinubu ò gbọ́, kò ṣe ohun ta ní kó ṣe. Ó bọ̀ wá bá ayé Turkey, ẹ ṣàbá wa yọjú ẹ̀ síbẹ̀. Nobody knows. These people can do it because wọ́n ti mọ̀ pé tí bàbá yìí bá ṣe ẹ̀ lẹ́nìí, Shettima ló máa take over, and the more tí Shettima bá take over, wọ́n á ráyè tẹ́ fẹ́ nu ara wọn. Ìyà máa jẹ Yorùbá, bí Yorùbá máa padà sí oko ẹrú, square one. Ọlọ́run alàyè gbẹ lọkọ́ sílẹ̀. Tí Fúlàní bá take over olórí orílẹ̀-èdè Nàìjíríà padà, ìyà tó máa jẹ Yorùbá kò ní lẹ́lẹ́gbẹ́. Ìyẹn ló wá yẹ ká wò, ká tí wọ́n máa rò sọ́sì, ká máa rò sọ́sì pé bàbá, ohun tó ṣẹlẹ̀ yìí kì í ṣe mistake, mistake tún ni. Ká wá wò pé okay, mistake ni. Tí mistake yẹn bá wá gbàbẹ̀ dìtọ̀ lọ́jọ́, tí ọlọ́jọ́ bá dé, kí lẹ expect pé ó máa ṣẹlẹ̀ sí Yorùbá? Àwọn family yìí, first lady yìí go safe, Ṣèyí Tinubu ò safe. Tí bá parí èyí yẹn, máa kọ́ sí comment section. Ṣèyí Tinubu go safe. Tí bàbá ẹ bá lè páyé léde, tọ́ta wọn bá páyé, sorry for using that word, tọ́ta bá páyé, tí ọ̀tá wọn bá páyé léde, Ṣèyí Tinubu ò safe ní Nàìjíríà, because wọ́n bá ẹbẹ ẹ̀ṣẹ̀ tí bàbá ò ṣẹ̀, tó jẹ́ pé bàbá ẹ̀ wá pé kìlù túbà kìlù túṣẹ ni, wọ́n á yọ owó yẹn nítorí àwọn ò fẹ́ kìlù túbà, àwọn ò fẹ́ kìlù túṣẹ. Wọ́n á yọ owó yẹn lára Ṣèyí Tinubu, wọ́n á yọ lára ẹ̀. Ó yẹ kí bàbá wa ro gbogbo yẹn, kí àpadàbọ̀ wọ láti Turkey tó lọ yìí, kí bàbá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn, kó wá pín orílẹ̀-èdè yẹn fún wa, kó fún wa lódùdú nation wa. A fẹ́ dá dúró, a fẹ́ dá dúró. Tó bá tún wá jẹ́ pé ṣe ni wọ́n ṣe set up láti fi pa bàbá, kí bàbá tún wá wo wípé, ah, ó set me up kí n lè kú, because after this incident, bàbá padà give a speech, bàbá padà give a speech ní Turkey. Kí bàbá wá ro àròjinlẹ̀ pé wọ́n set me up kí n kú, ṣùgbọ́n ló kó mi yọ fún kí ni? Kí ìwọ Yorùbá lè bọ́ lóko ẹrú ni. Idà yìí, ọwọ́ mi ló wà, jẹ́ kí n lò. Kí bàbá dẹ̀ lo idà yẹn fún wa. Ohun tí mo rò pé ó yẹ ká fight fún nìyẹn, kì í ṣe láti máa mock bàbá yẹn kó ṣubú. Gbogbo mock tá ti mock ẹ̀ láti ìgbà, kí ló dà fún wa? Kí ló dà? Ìyà mock tá mock bàbá Tinubu, òun ló fi ìyà subsidy jẹ wá, òun ló fi gbogbo àwọn ìyà tí ò yẹ kó jẹ́ àwọn èèyàn nílùú Nàìjíríà ló fi jẹ́wọ́. Ẹ jẹ́ ká sọ òtítọ́. Bàbá Tinubu, èmi bẹ̀bẹ̀ ni, èmi ò fakọ sí. Ẹ bá wa pín Nàìjíríà, ẹ bá wa pín Nàìjíríà. Mo fẹ́ kẹ́ rò wípé èmi tí mo jòkó lọ́jọ́ ti tòní, mo ti fi ìgbà kọ́, èmi náà ti fi ṣí ẹnu mi báyìí. Ẹnu mi ti rerí dáadáa. Ẹ gbọ́, ẹnu mi ti fìgbà kan rerí dáadáa. Ẹni tí ẹnu ẹ ti wá re bebebebebe rí, tó wá padà wá jókòó, tó wá tan ìmọ́lẹ̀ sí òkùnkùn sí, tó wá sọ òtítọ́, ó yẹ kẹtì ẹ̀ wá wò ó, kẹ bá wa wá nǹkan ṣe sọ́wọ́ Nàìjíríà. A lè continue with one Nàìjíríà, bàbá, a lè continue. Ẹ̀yin lẹ wà ní position láti gẹ̀rí sí. Alhamdulillahi, àárín bàbá Tinubu àti bàbá Ọbásanjọ́ ti gún, wọ́n ti close padà. Ẹ̀yin méjèèjì, ẹ ti tó ṣẹyẹ yọjú. Even bàbá Ọbásanjọ́ nìkan, wọ́n ti tó pín orílẹ̀-èdè Nàìjíríà. Kábọ̀ wá sọ pé tẹ̀yin méjèèjì bá fọwọ́sowọ́ papọ̀, ẹ pín Nàìjíríà yẹn fún wa lórílẹ̀-èdè Yorùbá wa, à á dá dúró. Kò sí kankan nínú Nàìjíríà, kò sí kankan nínú Nàìjíríà. Ẹ bàbá Tinubu, mo tún fẹ́ sáré sọ̀rọ̀ ìfọyín. Ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ yẹn yẹn yọ.
Kí bàbá Tinubu wo àròjinlẹ̀ dáadáa. Nígbà tí Buhari wà lórí oyè, gbogbo àwọn Màlàmí, àwọn Gumi, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́, gbogbo wọn ní power. Ṣùgbọ́n gbọ́n tọ́lọ́jọ́ dé tí Buhari lọ tán, ayé àwọn Màlàmí ò sẹ́tùbọ̀, wọ́n tó kòrókò tó kòkò tó ní. Gumi sì wọn ò bí yàrá ìyá bàbá lákú ẹ̀rẹ́ kó ṣe bó ṣe máa ṣe tẹ́lẹ̀ mọ́. Wọn ò bí kú, wọn ò bí kú. Gumi bó ṣe wáyé kò tó, ó dábí lójú pé tó bá sùn bí ìlédìí àsùnbẹ̀yẹ lọ́la, kò lè dúró sí ojú kan mọ́, because orúkọ ẹ ti wà nínú watch list àwọn tí Donald Trump padà bọ̀ wá dín pẹ̀lú òun fara ẹ̀fẹ̀ rẹ̀ sọ̀dà wípé orúkọ òun ti wà bẹ́ẹ̀. So ó sá kíjokíjo kiri ni. Wọn ò bí yàrá ìyá bàbá ẹ̀rẹ́ ebi Lady K challenge Gumi. Wọn ò bí yàrá ìyá bàbá ẹ̀rẹ́ kó bọ́ síta kó wá béèrè owó ransom bó ṣe bá ṣe tẹ́lẹ̀. Ṣèbẹ́ ní small thing á ti fò lọ sórí TV. Ẹ jẹ́ bá mi tap, ẹ̀yin ti TikTok, ẹ bá mi show love, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi tap, ẹ bá mi tap. Á ti fò lọ sórí TV, á ti lọ bá grant interview pẹ̀lú ìfọkànbalẹ̀. A máa sọ wípé kí Nigeria government sanwó, because Nigeria government wọn ò fi àwọn bandits sínú budget, that is why tó fi gba ẹ̀tọ́ wọn. Mi ò gbọ́ ìwé èyí láyé mi. Ó máa ń sọ with full confidence ní wípé kò sí kankan tí anybody fẹ́ ṣe fóun. Ìgboyà yẹn wà fún wọn. Wá bí yàrá ìjà bàbá ẹ̀rẹ̀ mọ́ sí kó try ẹ̀ sí. Ó sá kíjokíjo kiri ni. Tó bá drop speech tí ò ṣàrẹ̀, ó dá mi lójú pé within 24 hours wọ́n máa gbé ṣá. Ọwọ́ Donald Trump á tẹ̀, ọwọ́ Donald Trump á tẹ̀ ìyá ẹ̀, á dì ìyá ẹ̀gbẹ́, á dì ìyá ẹ̀gbẹ́. Mo fẹ́ kẹ́ ra àròjinlẹ̀ o. Ṣùgbọ́n nígbà tí Buhari wà, ṣàmọ̀ wípé látàyè Buhari làwọn people ti pa Christian? Yes or no? Láti ayé Buhari ni wọ́n ti pa àwọn Christian. Buhari wà bẹ́ẹ̀ tó fi lọ sí Ọ̀wọ̀ tó lọ pa ọ̀pọ̀lọpọ̀ ní church. Buhari wà bẹ́ẹ̀ tó fi lọ káàkiri tó pa àwọn èèyàn. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn Gumi ṣe kíni ni wọ́n wu ìyẹ́, Malami àkó, gbogbo wọn wọ́n wu ìyẹ́. Wọn ò rí kankan ṣe sí. Gbogbo owó tó yẹ kó fi tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, wọ́n fi sọ ransom. Bàbá Tinubu ò, mò ń sọ ilé ìkéyìí náà lè fi ru àròjinlẹ̀ ni. Tí Ọlọ́run bá sọ wípé àwọn tó súnmọ́ yín wọ́n ní àǹfààní àti wo fídíò mi, ẹ kàn yọ ọ̀rọ̀ lọ́pọlọ, ẹ má wo títí face àti ìwà ibú mi o, ẹ má wo gbogbo yẹn o. Ẹ mọ̀ pé mi ìgbádùn mi nice, ṣùgbọ́n when it comes to òtítọ́ ọ̀rọ̀, àà, mo nice dákú, mo gbádùn àlàáfíà mi pé pérépéré. Ọlọ́run tún fi extra sí extra yẹn ni mo fi ní làákàyè ju àwọn ọlọ́pọlọ kúkú lọ àtàwọn àdàgbà bá dànù. Kẹ́yìn náà wá wò wípé tẹ́yìn náà bá ṣíwọ́ ṣẹ́, kí ló máa ṣẹlẹ̀ sáwọn tó tẹ̀lé yín? Gbogbo àwọn tẹ́ gbé sípò agbára, gbogbo àwọn ọmọ Yorùbá tẹ́ change, Chief of Army Staff Yorùbá, DSS Yorùbá, Central Bank Yorùbá, TIKA Yorùbá, Custom Yorùbá, ọlọ́pàá Yorùbá, Defence Yorùbá, kí ló máa ṣẹlẹ̀ sí gbogbo wọn? Bí àwọn Màlàmí ṣe wọ wàhálà nísìn ní orí ìjọba títí yín, bẹ́ẹ̀ ni gbogbo àwọn tẹ́yìn náà gbé agbára lé lọ́wọ́, bẹ́ẹ̀ làwọn náà bá wá wọ wàhálà tí ẹ bá gbé ìjọba yẹn sílẹ̀. Either ẹ lò ó wọ 30 31 o, àbí ẹgbẹ́lẹ̀ 2027, anytime tó lọ́ba ní kẹgbẹ́ sílẹ̀, because I'm not God. I know some of my mommy, they will not be happy pé, ah, ṣé yẹ kí lè ní kẹ́ tó máa sọ pé máa dìbò 2027? I'm not God. Kí n pariwo látẹ̀ní dọ́là, kí n yọ gẹ̀gẹ̀ lọ́rùn báyìí, ohun tó bá ṣẹlẹ̀ ló bá ṣẹlẹ̀, and I don't have time for that one again. Mo ti treat gbogbo owó yẹn kọjá, mo ti treat ẹ̀ kọjá. So máa sọ òótọ́ nísìn. Bàbá, tí ẹ bá ti lè gbé sílẹ̀, mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo àwọn tẹ́yìn náà fún ní power, wọ́n ti wọnú wàhálà. Wọ́n ti ṣe kíni? Wọ́n ti wọnú wàhálà. Ṣé mọ̀ pé president àwọn onímọ́tò, àwọn union, Haúsá ni tẹ́lẹ̀? Nígbà tó dórí títí, ẹgbẹ́ yẹn náà fún Yorùbá, ẹgbẹ́ fún MC Olúọmọ, bẹ́ẹ̀ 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 lọ, ẹgbẹ́ fún Yorùbá. Tí ẹ bá ti lọ tó, bàbá, ìyà máa jẹ ìran Yorùbá. Ẹ fún wa ní Yorùbá nation kẹ́ tó lọ. Gbogbo àwọn tẹ fún ní power yẹn, ọba wà powerless, ìyà máa wá jẹ́wọ́. Ṣẹ́rí nǹkan tí àwọn Wike tí wọ́n fèsì díẹ̀díẹ̀ sí, nǹkan tí àwọn Màlàmí fèsì díẹ̀díẹ̀ sí, nǹkan tí àwọn Gumi fèsì díẹ̀díẹ̀ sí, àwọn tẹ̀yìn gbé sí power, àwọn máa wá fèsì times 10 díẹ̀ lọ́wọ́ Fúlàní tẹ́ bá lọ tán, because kò sọ́gbọ́n. Tí ẹ bá tún ṣe ẹlẹ́ẹ̀kejì, tí ẹ bá máa gbé sílẹ̀, Yíbò lè gbà lọ́wọ́ yín, wọn ò ní jẹ́ kẹ́ gbé fún Yíbò, Fúlàní ló máa gbà lọ́wọ́ yín. Ìyà tó máa wá jẹ ìran Yorùbá, bàbá, ẹ kò jòkó kẹkọ̀ọ́ ìbájì kẹrò àròjinlẹ̀, kó má jẹ́ pé shock yẹn gan ló máa wá pa yín nígbà yẹn. Mo wá fẹ́ kẹ́ rò pé tẹ́ bá wá kú, tẹ́ bá tún wá lọ, kí ló máa ṣẹlẹ̀ sí ìyàwó àtàwọn ọmọ yín? Bàbá Tinubu, ẹ̀bẹ̀ lèmi bẹ̀yìn, ẹ fún wa ní Odùduwà nation wa ká máa lọ láyà tàlàfíà. One Nigeria kò lè work for life mọ́. Lára àwọn tí wọ́n láwọn Fúlàní làwọn di orílẹ̀-èdè Nàìjíríà mú, nǹkan bọ́ta rízẹ̀ tó orúkọ ẹ̀ pa mi lórí, ó ní láti máa sọ wípé ká lọ ní sùúrù di 2075. Ó ní Nàìjíríà máa da tó bá dìgbà yẹn. 2075, adẹ̀wà ní 2026. Ká lọ ní sùúrù bíi 50 years sí, 50 years sí Ní Nàìjíríà bá tó da lára àwọn Fúlàní tó làwọn born to rule, tó sì jẹ́ pé wọ́n pàṣẹ lábẹ́lẹ̀ nínú Nàìjíríà. Ẹ wá sọ fún mi, tí ẹ bá kúrò bẹ́ẹ̀ tán, kí ni irú àwọn yẹn máa ṣe fún ìran Yorùbá? Ìyẹn ló yẹ kí gbogbo ọmọ Yorùbá ká máa gò, ká máa pariwo, ká má jẹ́ kí bàbá Tinubu sùn, ká má jẹ́ kí bàbá sinmi, ká máa pariwo pé bàbá, Ọlọ́run ti fi ọ̀bẹ lé yín lọ́wọ́ báyìí, ẹ bá wa gé, ẹ bá wa gé. Kì í ṣe ariwo bàbá ṣubú, bàbá ń ṣe kíní kan la máa pa káàkiri. Kì í ṣe ariwo Tinubu ṣubú ní Turkey òun la máa pa káàkiri. Wọ́n gbé bàbá ṣubú ni. Ẹ̀yin tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa lórí ètò owó ni ẹ tún wò. Cameraman ló gbé bàbá ìṣubú. Bàbá òdèdè ṣubú, bàbá òdèdè ṣubú. Cameraman, I can quote it anywhere. Cameraman tó tẹ̀ tó wá sẹ́yìn bàbá ṣubú títí tí ẹni tó gbé bàbá ṣubú ni. Ẹ̀ṣẹ́ tí ní ṣẹ́ tí ní ṣẹ́ tí ní. I can even call it set up pẹ̀lú kan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó gbá irin yẹn mọ́ bàbá lẹ́sẹ̀, irin yẹn ló kọ́ bàbá lẹ́sẹ̀. Irin camera tó gbé dání, camera náà lẹ́ wò lọ́wọ́ ẹ̀yẹ. Camera yẹn òun lẹ́ wò lọ́wọ́ ẹ̀yẹ. Nǹkan tó fi gbé bàbá Tinubu ṣubú nìyẹn. Bàbá òdédé ṣubú, bàbá òdédé ṣubú is a planned work. Bàbá òdédé ṣubú now. Bàbá wá dédé ṣubú o, bàbá wá dédé ṣubú. Ẹ jẹ́ ká fún yín ní fídíò àwọn president bíi tí wọ́n ṣubú o, tí ayé òdẹ torí ẹ̀ parẹ́, táwọn ọmọ ìlú wo òdẹ ti torí ẹ̀ kí wọ́n ya wèrè sórí social media kọ́ máa fi wọ́n ṣẹ̀sì. Àní ẹ pariwo kí bàbá fún wa ní Yorùbá Nation. Yorùbá Nation ló jẹ́ Lady K lógún. Ẹ gbọ́, Yorùbá Nation, because èmi bẹ́ẹ̀ tó fẹ́ pé ń sìn báyìí, mi ò mọ̀ bẹ́ẹ̀ tó fẹ́ máa pariwo ń sìn wípé tó lágbájá ó yá wá ṣáájú kó wá gba Yorùbá Nation fún wa. I don't know, I don't know. Tẹ bá dé mọ̀ ẹni tó tún lè fún wa ní Yorùbá Nation, ẹ jẹ́ máa kọ sí comment section kárí. Ẹ máa kọ síbẹ̀, ẹ má jẹ́ kó wọ́n yín tẹ pause. Èyí ni bàbá dúdọ̀balẹ̀ àti dúdọ̀balẹ̀ àti kò dúdọ̀balẹ̀, bàbá jẹ́wọ́ ọmọ Yorùbá ni. Ẹ wọ́n fẹ́ pa bàbá ní France ni, ẹ ní Turkey wọ́n fẹ́ pa bàbá ni. Ọlọ́run dẹ̀ gbógo fọlẹ̀ bàbá. Bàbá ṣe ọmọ Yorùbá fún owó dẹ̀ dúdọ̀balẹ̀. Gbogbo àbẹ́ tó bá jẹ́ òun tẹ́ fẹ́ gbọ́ nìyẹn, àìdúdọ̀balẹ̀ náà ni. Now ẹ wá wo fídíò yìí, ẹ wo fídíò tí mo fẹ́ gbé wá yìí. Mo bọ̀ o, kí ló ń ṣe fídíò yìí? Ẹ má bínú o, kí ni yẹn ṣe bí ẹlẹ́mìí géṣà ó ń lòdù lọ́wọ́. Ẹ̀yin tí TikTok orí yín wà bẹ́ẹ̀ bí ní wáyé tì tọ́bálà lè rérò báyìí lórí péjì, máa jiyàn, máa jiyàn. Now ẹ wo fídíò tó wà lójú screen mi. Ṣe tí rí fídíò yẹn? Ṣó ti show? Ṣó ti show dáadáa? Ẹ̀yin tí TikTok, ẹ má bínú pé ẹ̀ nílé rí fídíò náà. Kí ló dé tí kìíní ìṣe báyìí? Ó tún ti disappear lọ, ó tún ti padà dé, ó ṣàlọ́, ó bọ̀. Ṣé ẹ̀yin tí Facebook, ṣe ti rí fídíò yẹn? Ṣe ti rí kí tó máa play ẹ̀? Ṣe ti rí bá? Tẹ́ bá ti rí fídíò yẹn, jẹ́ kí n rí comment yín. Ẹ̀yin tí TikTok, God bless you all. Ìdíwá yín tì. Ẹ̀yin tí TikTok kò lè rí fídíò yẹn, inú studio mo ti ṣọ ẹ̀ fáwọn ti Facebook àti YouTube. Tí bá ní kí wá ṣó ẹ̀ fún yín bíbá ìsàfi kí gbé President Turkey àti bàbá Tinubu kúrò lẹ́yìn mi, ìyẹn ni mo lè rí fi ṣó ẹ̀ fún yín dáadáa. Now this is the video, ó ti show. Ẹ wá jẹ́ kí n play ẹ̀. Ẹ wo ẹni tí ẹ wò lójú screen mi, màá wá play ẹ̀ fún yín, màá try àyẹ̀wò tó bá máa show. Mú bọ̀. Ẹni tí ẹ wò lórí screen mi, ex-president America rè, Joe Biden. Ó fẹ́ lọ give speech ni o. Ṣèbẹ́wò tí ẹ̀pọ̀ tó tẹ̀lé bàbá Tinubu, òun ni wọ́n ṣe fi camera standing ni wọ́n ṣe fi gbá bàbá lẹ́sẹ̀ ni bàbá ṣubú. Ẹ wá wo òun, kò sẹ́ni tó máa tẹ̀lé gomi stage yẹn tó máa fi ṣubú. This is Joe Biden. Joe Biden lẹ́ wò yìí. Ẹ bá wo bó ṣe máa ṣubú, ẹ bá wo òun ló lọ yẹ̀ o. Ṣẹ́tìrì, ṣẹ́tìrì, ṣẹ́tìrì Joe Biden? Ṣẹ́tìrì Joe Biden ṣe gọ́gọ́gọ́, ó lọ wájú, ó tún padà sẹ́yìn, ayé ẹ̀ já. Àwọn ọmọ ìlú ẹ̀ ló wà fún ní ìgboyà pé máa lọ, kò sí kankan, gòkè gòkè ló wá lọ. Wá ìtawà náà kì í fáwọn tiwa ní ìgboyà. Ṣé gbogbo ẹ̀ náà ní ká máa yẹ̀yẹ́ wọn kiri léni? Ṣé gbogbo ẹ̀ ní ká máa yẹ̀yẹ́ wọn kiri léni? Ìjọ wo la fẹ́ ṣe gbogbo àyẹ̀yẹ́ wọ̀ ìdá? Ìjọ wo la fẹ́ fi wọ́n ṣẹ̀sí dà? Ẹ̀sìn tá a fi wọ́n ṣe ní 2023 tí ò so èso rere kankan, kò yẹ ká dẹ̀ fi Tinubu ṣẹ̀sìn mọ́. Anything tí Tinubu ìbá ṣe, ìbá àwọn bàbá kó gbóúnjẹ dání báyìí kó máa jẹun ní títì, wàhálà, ó yẹ ká dẹ̀ máa hail ẹ̀ ni, because gbogbo ìta ṣe ní 2023, òfò ọjọ́ kejì ọjà ni.
Ara ni bàbá fi sọ, ara ni bàbá fi sọ. Ó pẹ̀lú nǹkan tó ṣe mú Shettima àti bàbá yẹn. Àwa yìí náà láti gbogbo ẹ̀ títí títí tó fi bàbá yẹn jẹ president. Àwa yìí náà la ṣe títí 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 pé bàbá ò ní pẹ́ kú o, bàbá ò gbádùn o, bàbá ò well o, ó yàgbẹ́ sára o, ó tọ̀ sára o, tí wọ́n fi ṣe kíni, tó fi Fúlàní Shettima, olórí àwọn ọ̀daràn, tí wọ́n fi ṣe vice president fún bàbá yẹn, with the hope wípé bá ṣe pariwo pé bàbá yẹn máa kú, bàbá máa kú, Shettima á lè take over. Wọ́n á lè sọ wípé àṣebọ́ ti fún wa ní Yorùbá, àwa la fẹ́ kí Yorùbá jẹ president, Yorùbá dẹ̀ ti jẹ́, ó ti kú síbẹ̀. Kẹ wo bí Fúlàní ṣe, bí wọ́n ṣe play wa, bí Fúlàní ṣe play wa, tó dìjẹ́ pé àmọ́ tá à ń ṣe ojú kan yìí náà la wà. Ọpọlọ wa báyìí bó ṣe ń ṣiṣẹ́, Ọlọ́run ló yé, Ọlọ́run ló yé. Ẹ̀yin tí Facebook ṣe gbọ́ mi dáadáa o, Ọlọ́run ló yé bọ́pọlọ wa ṣe ń ṣiṣẹ́. Òun ló jẹ́ kó gbé Shettima àti bàbá yẹn with the hope wípé Tinubu ò nílò ju bí ọdún kan lọ àbọ̀dún 2, bàbá yẹn máa give up, Shettima á lè take over, á lè lo gbogbo tó yẹ kí bàbá yẹn lò, á ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní lo títí ẹ̀. From there, ìjọba máa wà lọ́wọ́ Fúlàní pátápátá. Ìyà tá fi jẹra wá ti tó lórí pàfi Tinubu ṣẹ̀sì. Èmi á pùtẹ̀ wípé ìyà tá fi jẹra wá ti tó. Ara ìyẹn síta láàfin bàbá yìí jẹ ṣe òun ló jẹ́ kí bàbá yìí di president, tá padà wà lójú kan tá a rí Yorùbá nation gbà, tá a fi rí gbà. Now, ẹ tún wá wò, ẹ ti rí Joe Biden. Joe Biden lélẹ́yìí o, Joe Biden òun rèé o. Ẹ wo báwọn ìlú ẹ̀ bí wọ́n ṣe encourage ẹ̀. Kò tí débi tẹ́lẹ̀ bọ́bọ̀. Ẹ wo bí àwọn ìlú ẹ̀, àwọn Amẹ́ríkà, wọ́n dé encourage ẹ̀. Joe Biden fẹ́ sá padà lórí stage nínú fídíò yìí. Tí bá parọ́, ìyá mi, bàbá mi, ẹ bá mi kọ́ síbẹ̀. Joe Biden ó fẹ́ sá padà lórí stage yẹn nígbà tó ti ṣe gọ́gọ́gọ́gọ́ máa yẹn fẹ́ sá padà sẹ́yìn. Àwọn ìlú ẹ̀ encourage ẹ̀ pé no, wọ́n káwọ́ sókè púpọ̀, yá lọ give speech fún wa. Bọ̀ tó bá jà wá ní àárẹ̀ rí ní gbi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 , abẹ́rẹ́ sí ní fi bàbá bàbá ṣẹlẹ́yà, abẹ́rẹ́ sí ní fi bàbá bàbá ṣẹlẹ́yà. Àdìbò wìtẹ́ bàbá du ẹlẹ́yà, àdìbò tí yà ń já àwọn èèyàn Nàìjíríà. Wọ́n encourage Joe Biden pé ó yá, lọ give speech yẹn, ò gbọ́dọ̀ padà. Ẹ jẹ́ kí n túbẹ̀ yẹn play fún wa kárí. Owó ni Joe Biden lélẹ̀. Ṣẹ́tìrì, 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 ṣẹ́rí pé ó fẹ́ padà? Ẹ rí pé ó fẹ́ padà, ó fẹ́ padà, kò fẹ́ lọ give speech yẹn mọ́. Bó ṣe ń gun ibi tó ti fẹ́ lọ give speech lọ, ẹ má bínú ẹ̀yin tẹ́ wà ní TikTok pé ẹ rí fídíò yẹn, má bínú, wọ́n wò lórí YouTube àti Facebook bíbẹ̀. Bó ṣe ń gòkè lọ tó fẹ́ lọ give speech yẹn, ẹsẹ̀ kọ́ step yẹn gbáǹs gbáǹs, ó ta gọ́gọ́. The next thing, báyẹn fẹ́ padà, kò fẹ́ lọ mọ́, ó di kíní staircase yẹn mú. Àwọn èèmọ̀ ìlú ẹ̀ gbogbo wọ́n dẹ̀ fò dìde, wọ́n dẹ̀ èlì ẹ̀ pé ó yá, lọ give speech yẹn, máa lọ, máa lọ, máa lọ. Wọ́n tún fọwọ́ fún ní signal pé you have to go, because this man ó ti fẹ́ padà sẹ́yìn, kò fẹ́ lọ give speech yẹn mọ́ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn. Nobody lẹ́yìn ẹ̀ o, nobody lẹ́yìn ẹ̀. Why are we taking Baba Tinubu for granted? Why tá yẹ̀yẹ̀ bàbá yẹn? Enough. Èmi ò ní bá yẹ̀yẹ̀ bàbá yẹn lórí fídíò tí mo bí mi ní bá yín sọ̀rọ̀ tí ò dá sí bàbá yẹn. The only thing ni pé kí bàbá fún wa ní Yorùbá nation. Tí bàbá bá fún wa Yorùbá nation níbi àti wọ́n lè jà ní mo lè bọ́ síta kí wá pàrà fún wọn. Tí wọn ò bá fún wa ní Yorùbá nation, Odùduwà nation yẹn, wàláì, ó jẹ mí lógún ju kí ló dálẹ̀ lọ. Ó jẹ mí lógún because ọ̀pọ̀lọpọ̀ ẹbí ti sọnù sí, and that is the only solution láti má jẹ́ kí ìyà kó jẹ ìran Yorùbá mọ́. So that is the reason why tẹ́mi ò fi ní back down lórí ọ̀rọ̀ Yorùbá nation. Bọ́n bá fowó ra gbogbo èèyàn, wọ́n lè fowó rẹ̀ mi yá lórí ọ̀rọ̀ Yorùbá nation. I will continue láti máa request fún, and I know one day will be one day God will answer my prayer. Ó máa fún wa lórí lóde yẹn. Even kí n má gbàdúrà gan pàápàá gan, God will ni, ó máa wá sí ìmúṣẹ, ó máa wá sí ìmúṣẹ. A máa gba orílẹ̀-èdè Yorùbá o, Nàìjíríà máa pé. Kí n má gbàdúrà, Nàìjíríà máa pé. Bí o kò mọ gbàtà síkò ní. Now let's continue watching this video. Let's continue. Owó ni. For those of you that are just joining us, please help me to share this program. Owó ni. Kò sẹ́ni tó wà lẹ́yìn títí ẹ o. Ẹ wò wọ́n, ẹ wò wọ́n, wọ́n pàtẹ́wọ́ fún, wọ́n fi àtẹ́wọ́ encourage ẹ̀, wọ́n juwọ́ fún, wọ́n ní kó lọ give speech. Now look at this man tó tún wá bọ̀ yìí. Eléyìí sí ó fẹ́ ṣe fashion parade ni. That is why mo sọ pé kò sẹ́ni tí ò lè yọ̀ tí ò lè ṣubú. Kò sẹ́ni tí ò lè ṣubú, kò sí. Ẹ má jẹ́ ká wá títorí ti bàbá Tinubu yìí ká máa gbé gẹ́gẹ́gẹ́gẹ́, ká máa pariwo kiri bàbá Tinubu ṣubú. And so fucking what? And so fucking what? Ọmọ 50 years, ṣé kò kiri kò ṣubú ni? Ṣé kò kiri kò ṣubú? Talkless wípé àrùn ojú lélẹ̀, kì í ṣe àrùn inú. Wọ́n gbé bàbá Tinubu ṣubú ni. Ẹ máa wo boy ṣẹ́tìrì, kò sẹ́yìn ọ̀kan tó tí o, kò sí anybody tó tí o, kò sí o. Now ẹ wo kí nílẹ̀ wò yẹ o, Obama nìyẹn o, tó lọ wo plane nìyẹn o, Obama nìyẹn o. Ẹ máa wo bó ṣe máa ṣubú. Ṣẹ́tìrì, Obama nìyẹn o, America ex-president. Ẹ wò wọn. So kò sẹ́ni tí ò lè ṣubú.
So ṣíṣubú ò ṣe ṣíṣubú, iye ò ṣe big deal tó wá yẹ ká wá mú ká wá máa fi pé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ju wípé bàbá Tinubu, ẹ gba Yorùbá Nation fún wa, ẹ má jẹ́ kó pa yín lásán. Tó bá ṣe báyìí pa yín tẹ́ ẹ̀ pín Nàìjíríà, Ọlọ́run ò lè dáríjì yìí. Tó bá sì jẹ́ pé fún ara ọlọ́jọ́ ló máa dé tó máa wá bẹ̀bí lọ, tí ẹ̀ bá pín Nàìjíríà, wàhálà ẹ̀ lè rí ìjọba ọ̀run wọ̀. Ó better kẹ́kọ̀ọ́ consider, kẹ wo wájú, kẹ wo ẹ̀yìn pé tí bá lọ tán, báwo lẹ̀yìn tí mo máa fi sílẹ̀, báwo ló ṣe máa rí? Nǹkan tí ojú àwọn tó tẹ̀lé Buhari, tí ojú wọn rí nínú Nàìjíríà sì ṣé ojú àwọn tó tẹ̀lé èmi náà ò ní rí? Kẹ wo àròjinlẹ̀ yẹn dáadáa. Àdírí jù bẹ́ẹ̀ lọ lórí ètò títẹ̀lé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation, òun lórúkọ ti tèmi. For those of you that are just watching me for the first time, thank you for watching. Don't forget to follow my page and don't forget to patronize me. Don't forget to patronize me. Bí i comment kan lójú screen wàhálà ó dẹ̀ dùn mí. I don't know why my comment is not so case. Kò so case. I don't comment ti ṣiṣẹ́. Ó ti ṣiṣẹ́. Wàhálà, ṣé àwọn comment tẹ́ kọ síbẹ̀ fún mi látẹ̀kọ́ lẹ́lẹ̀? Ẹ máa gbọ́ comment tẹ́yọ̀ kọ́kọ́ fún mi o. Ẹni it's now time for Olórí Adele to challenge Turkey for what happened to his neighbor president Bola Ahmed Tinubu, the chief commander of the nation. Ẹ̀yin èèyàn, ṣé ká wá ṣe show lórí àwọn Dúpẹ́ Onítìrì? Ṣé ká wá fún àwọn Onítìrì ṣe show? Ṣé ká wá ṣe show lórí àwọn Onítìrì? Tá a bá ṣe show lórí àwọn Onítìrì, wàhálà, show yẹn máa gbá ski gan. Ṣé mọ reason? Ṣé mọ reason tí show yẹn máa fi gbá ski? Ni wípé àwọn nǹkan tí mo bá kó wá wá play. Ọ̀rẹ́ rí ni Mr. Razak Bello, ẹni ká délé wá challenge ti. Ẹ wo, alẹ́ ti lẹ́, ẹ ṣàánú mi. Èèyàn kan ní, "What is Chief Tinubu looking for everywhere?" Ó Chief Tinubu kò Chief Tinubu ó máa ṣe lórí wa. Àwa tá a tíìfù, ibo la wà? Ibo la wà? Àní ká máa lo opportunity kan tó ṣẹlẹ̀ sí bàbá yìí, ká máa fi sọ fún wọn pé bàbá, èrà òfẹ́ kòkòrò déédéé, ẹ bá wa pín Nàìjíríà. Ẹ lọ káàkiri yìí, kò lè help situation tó wà nílẹ̀. Ẹ ṣé irú Turkey ló yẹ kí bàbá Tinubu lọ, kí bàbá dẹ̀ ṣubú bẹ́ẹ̀ yẹn, kí wọ́n dẹ̀ bá sọ fún gbogbo camera tó wà bẹ́ẹ̀ yẹn pé, "All of you, submit your camera, ẹ gbọ́dọ̀ gbé síta"? Kọ́dẹ̀ record gbogbo àwọn camera tó wà bẹ́ẹ̀, pé tí wọ́n bá rí fídíò bí tí Tinubu ti ṣubú, tó bá rí lórí internet, you will all pay for it. Ṣé kò yẹ kó ṣe bẹ́ẹ̀? Ìyẹn ló yẹ kó máa fi ṣí bàbá létí pé bàbá, ìrà òfẹ́ kòkòrò dénú. Àwọn tẹ́ ẹ lọ bá wọn ò nífẹ̀ẹ́ yín dénú, inú yín lẹ mọ̀, ẹ má mọ̀ nú ẹnikẹ́ni. Bóyá wọ́n ti pàdé àpòpọ̀ mọ́ Ṣẹ̀tìmá àti Gúnmi, ṣé ẹ mọ̀ láti gbẹ̀mí yín tí wọ́n fi lè gbérú eléyìí síta? Ìyẹn ló yẹ ká máa ṣe, kì í ṣọ̀rọ̀ ti fún Tinubu, ti fún Tinubu, ti fún Tinubu. Àánú wá ṣe mí, ibẹ̀ ni a jòkó sí. Ẹ jọ, Lady K African Store, ẹ̀yin tí ẹ jẹ́ kí n gbogbo ṣé máa bọ́wọ́ kí ní ìṣá. Yes, ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ wá patronize wa ní Lady K African Store. Mo wà ní 76 Wentworth Street, Hamilton downtown. Ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, ẹ pè mí sórí aago WhatsApp number mi lẹ́wọ̀n lójú screen yẹn, ọ̀kẹ́ máa bọ̀ wá sí store mi. Àwọn kí náà tà ní Lady K African Store? Aṣọ ọkùnrin ready to wear, aṣọ obìnrin lóríṣiríṣi. Hello, Grandma. Ẹ káalẹ́ ma. Yes, bàbá wa lórí program o, Grandma. Ta ló tún pè mí? Mo wà lórí program o, Grandma. Okay ma. Ẹ jẹ́ tún gbàdọ̀ dàpọ̀. Hello. Mo ń lo nọ́mbà mi ò, kò sí tó ṣe. Ẹ káalẹ́. Yes ma. Yes ma. Ajé nìyẹn ma. Okay ma. Àgúnmu, àgúnmu ni ma. No. No, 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 no. Ẹ jẹ́ kí n parí program. Ó wà lórí live program báyìí, tí bá ti ṣe tó máa pé yìí ma. Okay ma. So, ní Lady K African Store, aṣọ ọkùnrin, aṣọ obìnrin lóríṣiríṣi. Thank you, thank you, thank you, thank you, thank you. God bless you. So aṣọ ọkùnrin wà, aṣọ obìnrin wà. Bákan náà, àwọn oúnjẹ ilẹ̀ wa ó wà ní Lady K African Store. Mo wà ní 76 Wentworth Street, Hamilton downtown ní Canada. Fáfàdà yìí tẹ́ bá wò mí ní ìgbà àkọ́kọ́, ẹ ṣeun gan jàre. So àwọn oúnjẹ ilẹ̀ wa wà lóríṣiríṣi ló wà, títí dórí tapioca ó wà ní Lady K African Store, ẹ̀gúsí, ọ̀gbọ̀nọ̀, ẹja, ẹran ògúfe, ògúfe aláwọ̀ àti ẹran màlúù, Àti chicken, turkey, gbogbo ẹ̀ ló wà ní store wa bí báyìí. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra iṣu, ó wà, including Agége bread, gbogbo ẹ̀, anything oúnjẹ, ó wà ní Lady K African Store, títí dórí epo, àwọn ingredients lọ́lọ́kan òjọ̀kan, ó wà ní Lady K African Store, àtàwọn ẹja gbígbẹ lóríṣiríṣi. Bákan náà, a dẹ̀ tún ní àwọn ọṣẹ ìwẹ̀ lóríṣiríṣi, ó wà ní Lady K African Store. Àbólíkí ó wà, rub ó wà, so many things we have it in Lady K African Store. Bákan náà, díjà, ẹ̀yin tẹ́ bá nídìí díjà, díjà lẹ́rí tán pè mí fún yẹn, díjà ó wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá lè wá sí store mi, anywhere tẹ́ bá wà, any country, ẹ pè mí, bàbá yín post ẹ̀. Kò síbi tí mi ò kí post ọjà sí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wà l'Amẹ́ríkà, tẹ́ bá patronize mi, free shipping ní. Anything tẹ́ bá rà lọ́wọ́ Lady K, tẹ́ bá ti lè fi US dollar sanwó, ẹ̀ ní sanwó shipping tó máa gbé dọ́dọ̀ yín. But any other country, ẹ máa sanwó shipping, àfi Amẹ́ríkà nìkan. Ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, tẹ́ bá patronize mi, tẹ́ bá bá mi rajà, ẹ̀ ní sanwó shipping, free shipping ní dé Amẹ́ríkà láti Canada bíbáyìí. So bó ṣe jẹ́ nìyẹn. Èèyàn kan ní play it. Èwo lẹ fẹ́ kí n play fún yín, Daddy Àtọ̀dá? Daddy Àtọ̀dá, mo ẹ̀ṣẹ̀ rí comment yìí, ẹni play it. Èwo ní kí bá yín play tẹ́ fẹ́ wò sà? Ẹ sọ fún mi kí sáré bá yín play kí tó round up. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual products, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn spiritual products, ẹ fẹ́ ra àwọn lọ́fíńdà lóríṣiríṣi, we have spiritual store here too. Ẹ fẹ́ ra àwọn ọṣẹ àánú, ọṣẹ arọ́bí, ọṣẹ aṣínà, ọṣẹ ìyọ́nú, ọṣẹ gbogbo nìṣe, gbogbo ẹ, anything spiritual items, àwọn òkú ìlò àdúrà ajẹ́bíidán, ó wà ní Lady K African Store. Bákan náà, àwọn fìlà lóríṣiríṣi lóríṣiríṣi designer, àwọn fìlà báyìí ẹ lè lò lásìkò tútù, tó tútù bá tún lọ tán, ẹ lè lò ó. Mo láwọn fìlà yẹn náà ní oríṣiríṣi design, ó wà ní Lady K African Store. So we have so many things in our store here. You can also Google it. A wà ní Google. Tẹ́ bá lọ sí Google Play Store àbí normal Google, tẹ́ bá ti lè type Lady K African Store, á gbé store mi, á gbé wá fún yín. My location, my phone number, everything, you will get it there from Google. Just Google Lady K African Store, ó wà bẹ́ẹ̀. Website wa, bó ti ṣe website, but mi tí ní time àti upload púpọ̀ lé lórí débi tí màá ní ẹ lè lọ rajà ní website wa. Actually, mo ti upload àwọn ọjà sí website náà. Ẹ tẹ́ bá dẹ̀ feel pé okay, website lẹ ti fẹ́ rajà, you can also go there, but kì í ṣe gbogbo nǹkan tá a ní ní store ló ti wà lórí website. Website mi ní www.ladykafricastore, www.ladykafricastore. That is our website. You can check it. Ẹ bá wa bẹ̀, Lady K African Store, www.ladykafricanstore. So that is our website. So àdébí jù bẹ́ẹ̀ lọ lórí ètò títẹ̀ ní. Bákan náà, ìtẹ́ bá fẹ́ àwọn wig, àwọn nǹkan ìṣerú lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló kún Lady K African Store. Ẹ má kàn fojú fíw ìwọ̀nba bíi tí kámẹ́rà gbé tẹ̀rí. We still have a lot of store here. Store pọ̀, ó yapa síbí báyìí, tá dẹ̀ lóríṣiríṣi ọjà síbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ bá wò before the first time, ẹ follow page wa so that ẹ lè máa gbádùn show wa lórí TikTok. Page eléyìí la máa lò for now. The other new page tá a lò, wọ́n ti strike ẹ̀, so wọ́n ti lódò di 30, wọ́n ti ẹ̀ tó fi time sí gan tá a máa tó lè go live lórí ẹ̀. So for now, I will be using this one, and this one I'm using it for my business, ìtí mo fi ń polówó ọjà mi lélẹ̀, but òun náà la máa lò fún live program for now títí tá a máa fi lè lo the other one yẹn. So ẹ ṣeun gan, mo dúpẹ́. Ojú òní tí ẹ̀yin tí Lady K bá ṣe, ẹ má bínú. I know a lot of people will not like this show about where is Lady K trying to support Tinubu or defend Tinubu or whatever. Not like that. Ẹ jẹ́ kí a dúró lórí òtítọ́. Ẹ jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run tó ní ìwọ yóò bo òtítọ́, òtítọ́ yóò sọ ẹ́ dòmìnira. Òtítọ́ ni kẹ́ jẹ́ ká máa sọ, ká lè bá tètè bọ́ lóko ẹrú. A lè máa fi dúdú ká máa fi bá dúdú ṣe. Tí wọ́n bá ṣe dúdú, ẹ jẹ́ ká wá ṣe ìmọ́lẹ̀. Òun la lè fi win. Ìmọ́lẹ̀ máa borí òkùnkùn, but òkùnkùn káwa náà tún wá máa wùwà òkùnkùn, ah, àwọn máa wọnú ara wọn sí ni, agbára máa pọ̀ sí ni. So ẹ jẹ́ ká máa try láti máa sọ òtítọ́. Bóyá tá a bá tiẹ̀ ń sọ òtítọ́ gan, Ọlọ́run á wò yẹn, á fi ṣe kíni, á ṣíjú àánú, á ṣí ojú àánú wò wá, because we need mercy from God. Àwọn olórí wa tá à ń sọ igan, ó lè jẹ́ bí tá a bá ti bá wọn fi òtítọ́ lò, tí a bá ti sọ ọ̀rọ̀ ìṣítí pẹ̀lú òtítọ́ fún wọn wípé ok, ẹ̀yin náà wo bí mo ṣe sọ sí pé ok, ẹ̀yin náà wo wíwú tó ṣẹlẹ̀ sí bàbá Tinubu, tó bá yẹ kó máa bẹ́ẹ̀ mi lọ́dọ̀, ẹ máa dá ìran Yorùbá padà sínú ìyà lọ́wọ́ Fúlàní nìyẹn. Ẹ kò wo yẹ kẹ́kọ̀ọ́ fi consider kẹ́ pé orílẹ̀-èdè yẹn fún wa. Ẹ maybe from there wọ́n lè ní listening ear láti listen sí wa, kọ́gbọ́n tá a bá sọ. Kò sẹ́ni tó mọ ìgbà àti àkókò tí áńgẹ́lì àṣẹ tó bá yọ wá lóko ẹrú tó bá kọjá. Áńgẹ́lì tó fẹ́ wá ṣiṣẹ́ ìyanu, tẹgbẹ́ irọ́ pàdé ẹ̀, kò ní ṣe dáadáa, ó máa já padì. So èmi ò ní parọ́. Tó bá di lọ́la tí bá rí show mi tí ó gba pé kí n wá síta, kí n wá para fún bàbá Tinubu, I will do it. I will do it. I repeat, I will do it. Ẹ̀yin náà kúkú mọ̀ mí, mi ò lọ́rọ̀ rẹ lẹ́nu. That is why I'm trying to avoid some shows. There is so many shows tó yẹ kí n ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta, but mo try láti avoid because mi ò lọ́rọ̀ gidi lẹ́nu. I know that. Sàápàá tààrà lágbàlagbà sí tọ́, but Ọlọ́run tó dá mi, Tó ní mí, ó mọ̀ pé ọ̀rọ̀ ẹnu mi òtítọ́ ni, ṣùgbọ́n níwájú àwọn èèyàn mi ìlọ́rọ̀ rí lẹ́nu. Máa go deep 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 ní máa là á mọ́lẹ̀ ni. That is me. Yẹn lára mi máa fúyẹ́, lọkàn mi á balẹ̀. But kí wọ́n bàbá yín parọ́, èmi ò lè parọ́. If you want to yẹ̀yẹ́ bàbá Tinubu, ẹ lọ yẹ̀yẹ́ bàbá Tinubu, but I will not support, because ohun tó ṣẹlẹ̀ bí báyìí, bàbá Tinubu ò deserve kí wọ́n yẹ̀yẹ́ wọ. A kò lè sọ̀rọ̀ pé bàbá, kílẹ̀ wá kiri, kílẹ̀ wá káàkiri? Àwọn tẹ̀ ń sá lọ báyìí, wọn ò wúlò, kò sí èso rere kankan tó fẹ́ so ara ẹ̀ ní. Ṣó yẹ kó jẹ́ kó gbé yín sórí social media débi táwọn yóò máa bá sọ ọ̀rọ̀ àlùfàṣà sí yín lára? We can say that, we can say it in a normal, in a polite way. Tá a bá sọ ní ọ̀nà tó tọ́ tó yẹ, ó sọ ju káwa máa sọ pé àyẹ̀yẹ bàbá lọ, à ń ṣe kíní kan lọ. Tá a bá yẹ̀yẹ́ bàbá Tinubu lórí incident tó ṣẹlẹ̀ ní Turkey, wàláì, gbogbo Nàìjíríà ló ṣẹlẹ̀ yà. Ẹ gbàgbé òṣì. Lady K Ìfẹ́ Olúwa ṣò ó ayọ̀ lábàá sùn. Ẹ mi ò ní wá yín tí àbí kí n display ọjà fún yín? Ṣé display ọjà fún yín? Ó dàrọ̀. Ẹ àwọn èèyàn bínú, wọ́n fẹ́ kí wá para fún bàbá Tinubu. Mi ò ní para lórí irọ́, orí òtítọ́ ni wàá para fún ìdí bàbá ṣe yẹ̀yẹ́ láíláí. No, àbó deserve ẹ.